Set to evolve into a global league brand, says Falode. And NOC celebrates 2020 Olympic Day. We also have ineffective scouting, cause of national teams lackluster performance. That's coming from Gafar. All this from the sports page of the Nigerian Tribune.
All right, that's about that. I think we just go straight to take some major stories before we go sell something in the market. Let's start with this. It's a major headline. National Working Committee threatens to boycott NEC as Buhari backs sacked Giadom. The president, Major General Muhammadu Buhari, had on Wednesday declared support for the suspended Deputy National Secretary of the All Progressives Congress, Victor Giadom, as the party's acting national chairman. The senior special assistant to the president on media and publicity, Garba Shehu, in an interview with State House correspondents in Abuja, said Buhari would attend to Thursday's, which is today, APC National Executive Committee meeting convened by Giadom. Rather resolving the APC crisis, Buhari's declaration of his stand threw the party into more confusion as 17 members of the National Working Committee insisted the NEC meeting convened by Giadom was illegal. Remember yesterday, I was saying that this guy that everybody's underrating, this Giadom, you said he had people. I said, no, not people. He has the president.
Behind him.
That's it. It's obvious now. You know, it's obvious. I remember after that program, somebody sent me a message that how can you be talking like that? Are you in Aso Rock? How can you say he has the president? The president is the leader. I said, okay, we'll see now. You know, one of our callers here sent me that text message. Said, you cannot be saying that. Do you know who the president is? He cannot throw his weight. I said, okay.
Oh. Okay, but from what we have been told here, Dayo, it would appear as though we are being told that the president only followed the path of the law and what is spelled out by the constitution of the party.
Aha.
And not that Giadom was necessarily the president's anointed. But then, all sides to the crisis met with the president at one time or the other, and you wonder why these issues were not ironed out until Mr. President now delivered the master stroke by recognizing the Giadom faction of the party's leadership. But then I still say there is still a need to set things right with the law courts. What with the series of conflicting judgments on these matters, so that APC does not have a most likely post or pre-election booby trap in the waiting.
Exactly. So I hope they maximize today's NEC and fix whatever challenge they have. Mr. President said he will be handling, he will be attending, so at least so you expect some level of some decorum. The only challenge here is these guys that are saying they will boycott. You boycott the president. You're your own. I mean, you know, it's like going against the presidency. You know, when you
Yes. Of course, we all know that that's.
you know what that means, you know. So I hope they'll be able to maximize this period and, you know, use it well. So for that, we cannot mention him. That person sent me the text message. Now you've seen, you know, I'm sure the person would have seen these news when it broke out yesterday that Mr. President decided to side with Victor Giadom, who nobody thought, you know.
But the president's action now, can we begin to say what the Yoruba saying, does it apply here that in Tagba Finjeko? Because
That he has something in mind. He has said something, at least that we can hold on to. You know, the president said the president had thrown his weight behind Giadom as the APC acting chairman. Garba Shehu disclosed this, said, quoting Garba Shehu, and I said, the president has received very convincing advice on the position of the law as far as the situation in the party is concerned, and has determined that the law is on the side of Victor Giadom as acting national chairman.
So that's what the president is holding on to now, the law, the APC constitution.
That's it. That's it. It's not by number now. So you say the National Working Committee chairman, committee led by, you know, ailing our former governor here in Oyo State, Abiola Ajimobi, is the authentic one because they have 17 members. You know, this one has only 2 people supporting. I say it's not the quantity. In politics, it's not quantity. You can say in election, quantity matters. But you see, in politics, when you need to move some things or get some things done, Quality matters.
I know, personally, I didn't give Giadom much of a chance until he started beating his chest yesterday.
I think we are in the same class. I didn't too. That's the truth. I didn't. But when that report came in yesterday and we're reading it, and he was confident saying that he has the consent of the president, and I did not hear any of the presidential spokesperson.
Until he had the backing of the president. And the president has not disappointed him.
You know, it was too. I said, no, you can't lie on our president now and go away with it. This guy, he knows what he's saying. And lo and behold, before the day went, Mr. President came out to support him. Well, if you want details of that story, it's right there, front page, Punch newspaper.
Right, I'll take this one. I'm particularly interested in federal government to split NIPOST into three companies.
Oh, interesting.
That's on page 25 of the Nigerian Tribune. We have this story here. Director General of the Bureau of Public Enterprises, Alex Okoh, on Tuesday inaugurated the subcommittee of the Implementation Committee for the Postal Sector Reform, Restructuring and Modernization of NIPOST. The subcommittee is to ensure the quick unbundling of NIPOST into three commercial entities. During the ceremony, Okoh said the reform of the enterprise is to ensure that it operates on the principle of commercial viability, while the core postal service function will remain with NIPOST as the parent company. The three commercial ventures to be carved out are NIPOST Properties and Development Company, NIPOST Transport and Logistics Company, and NIPOST Microfinance Bank Limited. Federal government to split NIPOST into three companies. Well,
Sounds interesting.
and on this effort, well, I would say this is commendable as a way of saving the organization from going moribund. But I would say this unbundling and reform is long overdue, and it's something we should have foreseen with the coming of the GSM. We should have thought and projected ahead as to what we can do or what we will be doing with postal services now that the GSM will be taking over virtually all spheres of long-distance communication for all or most purposes. And now, this brings to my mind again this morning the old Nitel, which metamorphosed from the old P&C, and just see how the investors in the GSM telecom service simply sent Nitel underground. I mean, how do you feel when you see the once very lively and very attractive masterpiece of architecture that used to be the old Nitel buildings across the Federation are now seriously overgrown with weeds and even multi-billion dollar equipment either looted or left to rot away? Well, thank God that NIPOST has not gone that way and probably won't be going that way. You know, when you go to the post office nowadays, mostly it's old people you see, and yes, and it's because these elderly people, they have this kind of conservative connection that, yes, by post office box and all that.
Like relics, even the structure itself. They are stuck to their old way of doing things.
So but I hope the things work out. This unbundling they are talking about.
Well, I believe postal service is still quite relevant because the DHLs and FedEx of this world are still making it big. What we have failed to do, exactly what we have failed to do is to go digital, where people can track parcels.
So why couldn't we go that way?
I mean, parcel stuff is still, dispatch services is still serious business in Nigeria. Nearly all the commercial, automated commercial bike riders in Lagos turn to parcel service delivery when they, put an embargo on them on some particular locations. Sorry about that. So I think what Nitel needs to do is just upgrade, step up, embrace technology, embrace ICT. That's all they need to do. Just embrace ICT. There's no NIPOST, I believe, can still be relevant. Moreover, they have the widest coverage. They are everywhere. Nobody can beat that.
That's a valid point there.
Nobody. I still don't see any private outfit that can beat that. NIPOST is everywhere. They reach everywhere. And that alone should be a leverage for them. Just digitalize these things. Really.
I know I purposely read this Piece this morning, because I'm sure quite a lot of Nigerians might have forgotten all about NIPOST.
Oh, some kids born in year 2000 don't know about NIPOST. That's the truth. So, I mean, so really, a lot of people have even forgotten about NIPOST. You know, before, when you read the address, putting a PO box is very essential. Now, people don't really care. But people actually still send parcels. I mean, this is BCOS. DHL still comes to deliver. You know, FedEx still comes to deliver. You know, and I think they had something like Speed Post at a time. You know, they just need to modernize these things.
Like you said, a sleeping gold mine waiting to be reawakened.
It is. It is. It is. It is. So, I mean, they can still upgrade this thing. I believe it can still survive. Unfortunately, Nitel that we're even talking about, it was because Nitel 2 failed to upgrade. You know, I'm sure they tried to do something then, but they still allow politics to, you know, MTEL, you know, but they allowed politics.
MTL, what?
But the ones that we saw private guys handling succeeded. MTEL 2 could have succeeded if, you know, properly handled. So, well, yeah, I wish them all the best. Breaking it into three, okay. Let's see how it goes. But if they fail to adopt and embrace technology and allow technocrats, not politicians, to handle it, this might just be the last that we are hearing about them. All right, there's this story. World Bank okays $750 million US for Nigeria's power sector. Somebody said we are borrowing our way out of recession. You know, the thing struck me when the person said yesterday. I said, oh, really? It's beginning to make sense. Oh. Borrowing our way out of recession. Is that our way of solving this problem? You notice since COVID-19 came in, it has been one money being borrowed, one money being loaned, one.
If fact at a point you begin to get confused that okay, money is coming from so many sources.
Exactly.
What?
I think it's a strategy because probably, you know, oil money is not regular, so maybe that's the only way. But the bad thing about debt is that somebody will pay. Somebody will eventually have to pay.
I know this power sector thing, the World Bank sounded so confident yesterday that this time it's going to work. I mean, the bank was virtually beating its chest on behalf of Nigeria, or should I say beating Nigeria's chest on behalf of Nigeria.
Okay.
And I was not wondering that, are you going to come in directly to implement this thing? Is it not? It's not going to be implemented by the Nigerian government?
And is it even free? A debt is a debt, whichever way. Debt, not debt. We will have to pay it back. That's the truth.
I know someone said, well, I'm not an economist, but someone did say that the World Bank and the Western nations are ever so willing to give us these loans because they know that we will not use it well, and it pays them in the long run if we don't use it well.
Imagine.
I don't know how that works out.
The World Bank has approved a $750 million loan, International Development Association credit for Nigeria's power sector recovery operation. This was contained in a statement issued by the bank on Wednesday. The statement quoted the bank's country director for Nigeria, Shubham Chaudhry, as saying the credit would help to improve the electricity supply in Nigeria. The bank expressed worry that about 47% of Nigerians had no access to grid electricity, and those who had access faced regular power cuts. It said the economic cost of power shortages in Nigeria was estimated at around $28 billion US dollars, equivalent to 2% of the country's gross domestic product. The World Bank said, quote, lack of reliable power has stifled economic activity and private investment and job creation. This is ultimately what is needed to lift 100 million Nigerians out of poverty. The objective of this operation is to help turn around the power sector and set it on a fiscally sustainable path. This is particularly urgent at a time when the government needs all the fiscal resources it can marshal to help protect lives and livelihoods amid the COVID-19 pandemic. End of quote. According to the statement, the PSRO is expected to increase annual electricity supply to the distribution grid, enhance power sector financial viability while reducing annual tariff shortfalls and protecting the poor from the impact of tariff adjustments. I didn't intend doing that last one, I don't know. Protecting the poor from tariff adjustments. If they had money, they had money on everybody. They've been telling us that from next month.
We are going to pay more.
How do you, well, we don't know. They might have a strategy. But that's the story. You want more details? Check Port newspaper. World Bank, okay, $750 million US dollars for Nigeria's power sector.
But what's wrong with implementing the recovery plan before and letting us see that The power sector has actually improved before telling us to pay more.
Well, we'll see how it goes. This is to ensure 4,500 megawatts per hour electricity supply to the distribution grid by 2022. And they intend strengthening the regulatory policy and financing framework. Big English. We just want constant power.
No.
You know, get that done, we're fine. Well, we wish Nigeria the best.
Well, still on economy, FEC okays 2.3 trillion naira economic stimulus plan. The Federal Executive Council, FEC, on Wednesday approved a 2.3 trillion naira economic stimulus package designed by the Committee on the Nigeria Economic Sustainability Plan, NESP, headed by Vice President Yemi Osinbajo. The virtual council meeting presided over by President Muhammadu Buhari took the action as part of plans to support the Nigerian economy to prevent it from sliding into recession in the face of the disruptions caused by the COVID-19 pandemic. Minister of Finance, Budget and National Planning, Zainab Ahmed, who briefed State House correspondents at the end of the meeting, said the committee had extensive consultations with the National Assembly and the Economic Advisory Council and state governors. FEC okays 2.3 trillion naira economic stimulus plan.
Sounds nice. I think we need it, if you ask me, at this moment.
And I would want them to focus more comprehensively on job creation. A lot of people have lost their jobs.
I want to believe that should be a major part of that. You know, if you see the details, if eventually they publish it. I think I saw something like that. Whether it's official, and I may not be able to say the details, you know, of that particular document. Job creation is a must. And I think it's important we bring into perspective the fact that about 500,000 N-Power beneficiaries will be laid off, you know, according to the minister in charge. And they intend to bring in another fresh set of 500,000. So how that will be, you know.
I wonder if N-Power made any impact.
I said that because you mentioned job creation. You know, so if we really want to do that, I think we should just do it well. And whatever is worth doing at all is worth doing well. Whatever, as in whatever is worth doing at all, we should choose to do it well. Yeah, federal government has released their protocol for reopening of schools. Again, I think it's important I ask, or we ask, you know, co-ask, where is Adamu? Adamu?
The Minister of Education.
Aha, because yesterday again, it was the Minister of State for Education that appeared before the Senate to talk. And I'm wondering, where's your guy? You know, and everybody is asking, okay, so what next? What next? What next? Time check, 7:03. Is he waving at us? We should go ahead. We due for commercial break just yet. Okay, not yet. Not yet. Okay, so you have another story there.
Okay, this one is from Oyo State, and it says 3 Oyo Executive Council members test positive for COVID-19, 2 others inconclusive. 3 members of the Oyo State Executive Council have tested positive for coronavirus, while 2 others had their test inconclusive and will need to be tested again. This was disclosed on Wednesday night by the state governor, Seyi Makinde, who, however, did not disclose the names of the executive members. According to Makinde on his Twitter handle, the executive members have been contacted and contact tracing has begun, adding that their offices have been closed and will be decontaminated. He said earlier today we received COVID-19 confirmation test, that's talking yesterday, for all members of the Oyo State Executive Council, ESCO. Sadly, 3 tests came back positive and 2 were inconclusive, so they will need to be retested. 3 Oyo executive members test positive for COVID-19, 2 others inconclusive. That's again to tell us all that COVID-19 is very real.
It is real. It is real.
Very real.
And we need to take precautions, maintain physical distancing. If you don't have anything to do outside, please stay at home. It will do you nothing. Stay away. Let's help to flatten the curve. Let's do all we can To ensure that this virus does not get the best of us. If that's the only thing we can achieve, I think it's worth it. Now, ESCO members, they'll have to start tracing people they have met with, places they've gone to.
Families.
It's a serious one, if you ask me. Something should be done, and we should do something about that pretty soon. I'm trying to get that story. Federal government set stringent conditions for reopening of school. If I can lay my hands on it, we'll come back to it.
Okay.
But I think we are due for the break right now, right? Okay, so we go on the break. When we're back, more stories. The conversation continues. Don't go anywhere.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Home Owners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Inú mi ò.
Andrews Bubbling Action gently soothes and brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Oluyole 98.5.
Conversation. Tola.
All right, so glad to know you're there. This is Oluyole 98.5 FM, and it's a conversationwithDayoand Tola. If you're just joining us, I am Oladayo Ogunbowale.
Tola Teriba.
All right, we'll take more stories right now, and you have one headline regarding Oyo State there.
That's talking about the woman that was murdered in Akile yesterday.
Very unfortunate story right there.
And it says Ibadan records fifth killing in 3 weeks as 42-year-old woman hacked to death. Another murder was recorded in Akinyele local government area of Oyo State on Wednesday, bringing to 5 the number of killings recorded in the same council area in 3 weeks. Wednesday's victim was a 42-year-old woman, Olushayo Fagbemi, who was struck with a machete while she was washing plates in front of her house at Ajibade Street, Shasha area in Akinyele local government. While under attack at about 5:40 a.m., Olushayo cried out to her husband, who rushed out only to meet his wife in a pool of her own blood while the assailants escaped. Olushayo was subsequently rushed to a hospital where she was confirmed dead. Ibadan records fifth killing in 3 weeks as 42-year-old woman hacked to death.
Wow.
Now, what baffles me is the lightning speed at which these people operate.
Wow. And they cause the mayhem and disappear into thin air. And they are not spirits now. Something must be done, like we said earlier. And regarding the trending story on social media about the UCH denying 118 million naira being spent or being given to them, the state government has come out to clear the air. COVID-19, we've spent 118 million naira to support UCH virology department, or your government insists, says distinction between College of Medicine, UCH artificial. The Oyo State government on Wednesday declared that it is standing by its position that it has supported the University College Hospital UCH Ibadan to the tune of 118 million naira in the fight against COVID-19. Records made available by the Oyo State Commissioner for Finance, Mr. Akinola Ojo, confirmed that the state government has provided support to the UCH and the Department of Virology located inside the College of Medicine to the tune of the said sum.
A statement by the Chief Press Secretary to Governor Seyi Makinde, Mr. Taiwo Adisa, quoted the Commissioner for Finance as further giving a breakdown of the expenditure, indicating that the sum of 118 million naira was expended in meeting the varied needs of the Department of Virology, College of Medicine, and the University College Hospital. The statement further indicated that attempts by the management of the UCH to disown the Department of Virology, which serves as the teaching and research department in the College of Medicine, University of Ibadan, as well as provides clinical services to the UCH, is self-serving, artificial, and contemptuous. It will be recalled that the state's Commissioner for Finance had on Tuesday given a breakdown of the state's expenses on the COVID-19 pandemic, declaring that the state has provided support to the UCH to the tune of 118 million. The UCH, however, in a press statement on Wednesday, denied receiving the said support. Quote, the state government is of the view that attempts to create thin lines between the Department of Virology, College of Medicine, which provides clinical services to the UCH and operates on the same premises as the hospital, amounts to being clever by half, because in practical terms, the divorce cannot just hold. Staffers of the department hold identity cards of the UCH and that of the University of Ibadan, even as the department remains the only one that undertakes virology-related assignments for the UCH, the statement read. Statement continues, further stated that the state government has also provided a revolving fund to the tune of 5 million naira to the UCH for treatment of residents of Oyo State who tested positive to COVID-19. The amount is being topped each time the hospital spends up to 4 million naira on the patients. Besides, the commissioner revealed that based on a shopping list specifically prepared and presented to the state government by the chief medical director of the UCH, Professor J.C. Otegbayo, the state government has procured medical supplies to the tune of 25 million naira for delivery to the hospital. That the supplier is just about to deliver the said items is an evidence of the protocols related to movement schedules of all items within the environment of a global pandemic, the statement further read. So that's that. COVID-19, we've spent 118 million naira to support UCH virology department, Oyo State government insists. I think that clears the hair.
And there's also a full page advertorial here in the Nigerian Tribune, stating that.
Yeah, it's important.
And well, I will just read a part of the advertorial which says that it was issued by Taiwo Adisa, the chief press secretary to the governor.
Okay. To the governor.
And this paragraph says, suffice to add that a leading light in the Department of Virology and a member of the Oyo State Task Force on COVID-19, Professor David Olaleye, and the head of the Department of Virology, Professor Georgina Njideka Odaibo, declared that the state government support in the fight against COVID-19 has been tremendous.
Also, I think maybe the CMD and his guys should gather together and ask questions.
Yes, and they go into this too.
Those who have received money under him before coming to say all of us did not, yeah, because if a department is working, and I think it's circumspect for the state government, because we all know UCH College of Medicine is a federal institution. So there's a limit to what you can do, there. So partnering with the department is not out of place. For those who require clarity, yeah, I think they got it. It's time to open the phone lines. 08055009850, 08055009850. Join the conversation from wherever you are. Let's know your opinion about any of the stories. I think I have comment on Twitter before we go to the phone line. The same Yusuf Al at Abu Space says the same Oyo State government claimed federal government copies his template are finding it difficult to bring proof for funds transfer. I believe he own and head the private organization and knows how auditing is done. So why? Okay. Okay, well, okay. I think he's talking about the UCH, the money and all that. We just read that. I hope you listen, Mr. Abuspe, because that has been all right. So he's saying, please send me the one you read as the template as that of Oyo State. Okay, it's there. You just read it. Okay. Phone line is open. 08055009850.
Hello, good morning. Good morning, sir.
Morning, sir.
I'm Falodun from Popa.
Oh, Mr. Falodun, please go ahead.
Oh, Mr. Falodun.
On the issue of family, very unfortunate, on the issue of Akinyele. No, the problem we have in Nigeria is not clear Akinyele alone. It's not about the country. And why we have security challenges in this country is because the constitution are operating. It's not working. We cannot be operating a unitary constitution under a federal constitution. That's what under a federal state. It's not possible. This is not Nigeria, it's not Ghana.
Country. Thank you very much.
All right, thank you so much, Mr.
Yeah, thank you, sir.
Falodo. Really appreciate your call. The phone line is open 0550098550. That's the number to join the discussion in the studio.
Hello, good morning.
Hello, good morning,
Good morning, sir.
Good morning, sir.
God bless Nigeria
Amen.
Amen.
for the wonderful job you are doing.
Yeah, thank you.
I am Abdulaziz Maiwa from Mubank Olodo Ibadan.
Okay.
Firstly, I want to say thank you to the federal government of Nigeria that has deemed it fit to get two trucks of firefighting equipment to Oyo State.
Yes. Two trucks.
Okay, that was good news.
I show our federal government, Omar Okio.
Mm.
I'm here.
We are still looking for more support, not in Oyo State alone, but in other parts of Nigeria. That is why they are our father. Secondly, I learned that when this new police in Oyo State arrived, he said they are going to move their headquarters to Akinyele because Akinyele then is coming up as a black spot. Now it has become obvious that Akinyele has become a very bad black. Nígbà yẹn kò tí ì pé méjì, kò tí ì pé mẹ́ta. It is still coming up with Barakat and Azizat. But now we are reporting like 5, 6 cases of bad killings. I don't know why these people are doing this thing. So they should look into it by meeting with the commissioner of police, meeting with police and other securities, maybe the Amotekun, so that they mobilize the mass and make that place a very good place where they have to look out and then curb these killings. And then, as you have said, the UCH CMD should meet with them and tell them, ask them, who are those people that collected the money on their bill? So, ṣáà lè máa sọ pé Ọ̀yọ́ State ń parọ́, àdètò lè sọ pé UCH náà ń parọ́. So, two have to come to table and tell us what is right and then leave the
Mm.
It's even an open secret that the testing lab is in UCH, and they've not been testing for free.
media fight alone.
Mm.
You know that I think that's an open secret.
What is the lab not there before this COVID-19 case?
It was not fit for testing COVID-19.
Mm.
They had to upgrade it to test for COVID-19.
Okay. They upgraded it.
Yes.
Yes.
Okay. Oda. So thank you to you. God bless Nigeria.
All right. Thank you so much.
Let us leave it there, Jerry. And let's see how event unfolds.
Thank you so much. All right. Thank you so much for your call. We really appreciate it. The phone line is still open. 08055009850. Let's hear your comment about the discussions today. All right.
Hello, good morning.
You're on.
Hello, good morning, sir.
Morning, sir.
Good morning, sir.
This is Haruna from Odoru, Ogbomoso.
Ah, Mr. Haruna, good morning.
Yes. Of Manchester United.
Mm.
You can see what my guy did yesterday.
Prayer worked, right?
Okay, let me leave that one for Boluwaji. On this issue of Akinyele killing, I think we need to do something to that area. And let me now ask you, Mr. Bianchi, are they not having police station at that area?
There should be a police station. I think there is.
I'm asking you, sir.
Yes, there should be. Moreover, the commissioner said he's even moving there.
So what you are doing, please, the security agency will try to do something, please.
So,
This is Oyo State. We normally say Ajisebi Ola Ari Oyo Ìṣèbàbà ẹnìkankan. And the issue of a school robbery, you cannot say that the federal government want to follow Oyo State format now. God bless Nigeria. Bye-bye.
All right. Thank you so much, Mr. Haruna. The phone line is still open. You can join the discussion. There's someone else here.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
Sir Ayantana.
Good morning.
Good morning, sir.
Good morning, sir.
Mm.
Good morning.
Yeah, your name and location, sir.
Patrick Agbola from Ode Ogbomoso.
Okay.
Okay, please go ahead, sir.
Isaac Agboola.
I want to comment on FPC crisis.
Go ahead, sir.
You see, whether the presidency like it or not, in the eye of the law, Victor Giadom is the authentic national acting chairman because it was authenticated by the appeal court. So I don't see anything that president can do without supporting him. That's my contribution.
Okay.
Okay.
Thank you.
Thank you so much. We really appreciate it. Phone line still open. Let's get your comments. Okay, here's someone else.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Mr. Dayo and Tola.
Morning, sir.
Salami Abio, Honorable Salami Abiodun calling you from Oje.
Okay, sir.
My contribution this morning is on the usage. Number one, on the usage issue. If anything is coming to your department, if anything is coming to BCOS, who will receive it on behalf of the government? Is it not the head of the BCOS? And the state be related with unit, a department in UCH? And you release people's money, taxpayers' money, to a unit in an organization. That is that on that. Because it is a clear that the management is not aware of the money coming to UCH. That is that on that. On the issue of Akinyele, the governor, as the chief security of the state, has not come out for once to say anything as regard that killing going on in Akinyele. And I know it's the chief security officer, security officer of the state. He need to call the commissioner of police or call the security council, the state security council meeting, and find a solution to the killing going on in Akinyele. I have a farm in Akinyele. I cannot go to Akinyele now because of the killing going on there. So please and please, let's always tell Mr. Governor when we need to tell him the truth. Because nobody is looking for him to, nobody is looking for downfall of Mr. Governor. All we are looking for is for him to succeed in that office. But if we are continuing to shy away from telling him the truth, all these things cannot take us anywhere as far as this state is concerned. May God bless us.
Amen. Thank you so much, sir. Really appreciate it. More calls can still come in. Oh, we're due for commercial break.
Oluyole 98.5.
Inú mi o.
Andrews Bubbling Action Gently brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Oluyole 98.5.
Conversation with Dayo and Tola.
Nice to know you're there. This is Oluyole 98.5 FM. It's the conversationwithDayoand Tola. Phone lines are still open. 08055009850, 08055009850.
Hello, good morning.
Hello.
Good morning, sir.
Morning, sir.
Hello, good morning.
Good morning, sir.
This is Mr. Olusoya Jibril from Shagamu.
Okay, all the way from
Nice to have you, sir.
You are welcome. How was the day?
Very fine, sir.
Thank you, sir.
All I just want to contribute to is just the issue of killings that is happening in Akinyele local government. I would like to bring your attention what happened in some area in Lagos State, area Ikorodu side, when they said that some group of people called Badu, killing people up and down. That is how it started, though, before it degenerates. So please, let the security agents do something urgent about it. Have a wonderful day.
All right. Thank you so much, sir. We really appreciate that call from Ogun State. More calls still expected. 08055009850. That's the number to join us in the studio. 08055009850. 08055009850. Yes, someone.
Hello, good morning.
Good morning.
Good morning, sir.
This is Chris from Ikenne.
Oh, Chris. Good morning.
Go ahead, sir.
Thank you. On the Akinyele killings, I will suggest that Governor Seyi Makinde should not wait in July to bring in Amotekun. Let him put Amotekun right now in Akinyele. Let him also set up special courts for speedy trial of conflicts. And anybody found in this dastardly act should be given death sentence. Even the Bible does not support killing. Now, Dayo and Tola, let me ask you a question. Why is it that when Nigerian politicians are in their own state, and as soon as they have problems, they run to a state where they believe they may get favor justice, favor judgment? From Edo, Obaseki ran to a court in Port Harcourt. Wike is a member of PDP. Odili is a member of PDP. Odili's wife is a judge. Now, wow. Finally, this Nigeria's propensity for borrowing. We Not make us rich. We do not see the positive aspects of this borrowing. When they borrow, a greater percentage of this money goes into private pockets. What we are saying is that the story of borrowing has been coming to this country, and the federal government should look inward to solve our financial problems. Thank you.
All right, thank you so much. We really appreciate your call. Mr. Chris from Ikenne in Ogun State. You can still join the discussion, 08055009850.
Hello, good morning. Hello.
Good morning, sir.
Good morning, sir.
Prince Aderemi is calling from Ogbomoso.
All right, Prince.
Prince Aderemi, please go ahead.
Well done.
Yes, sir.
Now, what I want to say now concerning the killing, incessant killing at Akinyele, I want to advise the state government to please fix that corridor, because the killers, they want to use it to blackmail the good name of this present government. I want to advise the state government to please talk with the security people so that the government will not be blackmailed. Then secondly, what we are known for in this country is borrowing. The one we borrow, what do we use it for? Look at our electricity. It's nothing to be writing home about. Look at our roads. Look at unemployment all over the world. And we keep on borrowing. What do we use it for? I pray this country will not collapse. That's my then. Let me tell you concerning Gideon. I've been saying it, the drama just started. Episode 2. Good day. God bless you.
All right, thank you so much, Prince Aderemi. We can take one more call. It's 7:25. Okay, last call for the day.
Hello, good morning.
Good morning, Dayo.
Morning, sir.
Good morning, Mr. Ajanaku.
I'm on the line from Apo.
Nice to have you, sir.
Another killing in Akinyele local government. My question to you this morning is, what is Amotekun doing? What are the governors doing on the issue of Amotekun? Because if you look at it critically, you see the police cannot be able to combat crime in the southwest area. Because most policemen, I know, damn and line with criminals. So what do you think they could do? If you are a policeman and don't have a friend who is a criminal, how you treat him? You kill criminality. The best thing is, there should be a call to the governors of the southwest area to quickly work on the Amotekun so that they shouldn't into those boys are cohesion are vigilantes. They are doing a very good job. If you give money, there was a time I personally gave them money for their upkeep. They refused to take the money because they said they went into an oath that could not let them take such a money. So I say there must be a call out to the governors of the Southwest who have been making noise over Amotekun to swing into action. Thank you very much.
All right, thank you so much, Mr. Ajanaku. That will be the last call of the program today. Bolu Aji is in the studio for Aruna and the likes, Aruna and the gang that want to join the sports story. That's the much you can take on the show today. We apologize. We have some technical issues, but we're streaming. We can't take comments. Facebook today. We'll do that tomorrow. Till tomorrow when we come your way again, I am Oladayo Ogunbowale.
Now I'm Tola Teriba.
All right, up next, Sport Tidbits.
Listen all you want. It's always free.
Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM. Oluyole.
Listen all you want. It's always free.
Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM.
Àgbẹ̀ lọ́ba àti gbà. Tá ò bá fẹ́ kébi ó pa wá.
CG the Hitmaker.
Morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. And you already know that it's sport time right here on Oluyole 98.5 FM, the Trailblazer. Yes, you know we are the pride of the nation. Ladies and gentlemen, Oluwaji Ogunmola is here once again to bring you up to speed with all the happenings in the world of sport, bring you the latest, the hottest, and the juiciest news that you can only get on this radio dial. Don't forget, this show is aired live on Agility FM 92.1 and Okeogun FM 96.3. Yes, tell your friend that is time once again for your daily delight. Yes, your daily sports show. And of course, we're here online, www.bcs.tv/listen or download our mobile application via Google Play Store to be a part of the show this morning. Also, we're streaming live on Facebook and on Twitter. You can always catch up with us on that. Don't forget to share as you watch this morning. We've got a lot of grounds to cover as I start by giving a big shout out to all Manchester United fans out there. It was a good day at the office for United and Ole Gunnar Solskjaer, and of course likes of Dayo and Haruna. All right, so what's gonna happen tonight? Yes, it's Chelsea versus Manchester City. Chelsea fans, what are expectations against City tonight? Any hope? All right, when the time is right, I will get to talk about that. And there is another, there's one thing I actually want us to take a look at as far as the NPFL is concerned, and that's diabolic practices in the Nigerian Professional Football League. Does it really exist? Well, there's been a lot of discussion, a lot of arguments on social media as regarding that. And one player who has confirmed that is Abu Aziz, captain of a beach soccer team, and also one of the veterans, or let me say one of the players that have held their own in the Nigerian Professional Football League. Yes, we caught up with him and he shared with us some of his experiences that we've had. All right, we will be taking a look at that also on the show this morning. Don't forget the Olumide Oyedeji series. It's episode 9 today, and don't forget that series ends tomorrow before we take on another one on Monday. But before that, let me kickstart this morning with updates from the virtual meeting I told you that I was going to hold yesterday, following yesterday's meeting held by the relevant stakeholders to resolve the crisis that is trailing the controversial decision by the Club Owners Association to cancel the current NPFL season and award continental slots based on points per game as PPG mechanism to the top three. A meeting was held yesterday, and the outcome, here is the outcome really. Plateau United will still retain the first position and the Champions League spots, but Enyimba have dropped to the third position and will now represent Nigeria at the CAF second tier competition, that's the Confederations Cup, at their virtual meeting held on Sunday. Remember that 17 out of 20 NPFL clubs voted that the season should end as they use the PPG formula to settle for Plateau United, Enyimba and Rivers United. However, the decision of the club owners didn't go well with Lobi Stars and Akwa United, which compelled the NFF to call for that peace-finding meeting yesterday. And after the meeting, it was agreed that Enyimba would have to drop. Now, let's take a look at the decision reached yesterday. A look at the new table showed that Enyimba and Rivers United are tied on point when calculated based on PPG, but the Port Harcourt side as Rivers United boosted a superior goal difference. While Rivers United scored 28 goals in 25 matches and conceded 15 to have 1.87 goal difference based on the PPG. Enyimba in 20 matches has scored 30 goals but conceded 20, leaving them with 1.50 goal difference. Now you understand better. Consequently, Plateau United and Rivers United are the two clubs to play in the CAF Champions League next season. And Enyimba and of course, Kano Pillars will be handed the Confederations Cup ticket. However, a report that decision at yesterday's meeting is not the final. Yes, bear that in mind. The report has it that yesterday's decision is not final, as the NFF is expected to discuss the outcome with the Minister of Youth and Sports in Nigeria, as Sunday Dare, who will give a final approval. So the waiting game continues. Let's Move to the Sunday Dakoro House. Well, you're not used to that yet. Yes, that's the NFF house. It used to be Glass House, but now they've moved to the new house. That's the Sunday Dakoro House in Abuja. The Super Eagles technical advisor and head coach Gernot Rohr, we understand, would be paid $100,000 US by the NFF, being his outstanding wages for the months of April and May very, very soon. The only reason why this payment has been delayed is that the federation's chieftains are seeking permission of the board to effect the payment using the fund that the World Cup fund that they received from a drink, a giant. Yes, that very, very big giant that's actually sponsoring FIFA and, of course, the NFF. Ross, a monthly salary is about $50,000 US, although he uses part of the wages to pay his two assistants as agreed by the contract that he signed with Nigeria, which was renewed last month, according to our gathering. The firm that used to pay that money, that's ATO, have actually withdrawn that financial support, citing the precarious economic situation in the world arising from COVID-19, which has really affected their production and had led to reduction of their staff strength. But as it is right now, NFF are saying the money from the World Cup are paid by that big drinks giant will be used to pay his salary. Let's just keep our fingers crossed and make sure that this, before this gets out of hand. All right, moving on this morning, let's check out Olumide Oyedeji series, where Olumide will be talking to us about the clubs that he played for during his playing career and the toughest player that he has played against. Let's listen to Olumide Oyedeji this lovely morning.
Oluwamio. Oh, well, probably I played for a lot of teams. I started, played for Nigerian Customs, played for Devil Comets. We turned around my career. I played in Moscow for Dynamo Moscow. Then I played for DJKS Oliver Würzburg in Germany, 2 years. Then I got drafted to the NBA. Played for Seattle Supersonics, played with Orlando Magic, played with Atlanta Hawks, played in Greece for Olympiacos, then played in Greece, played in Slovenia, played in China, played in Italy, played in Spain, played in Jordan, played in Italy, Spain, the Portugal, played in London, I played in South Korea, played in China for years, played in Puerto Rico, played in Israel.
Wow. Half of the world? Let's just say you played in half of the world.
I played all the continents. Let me say at least I played for about 25 teams in 15 countries, 15 different countries.
Wow.
Oh. Probably playing against my biggest brother was tough. Against, I mean, everybody bring different things. Play against Hakeem Olajuwon, who was in his prime of his career. Play against Shaquille O'Neal, Kevin Garnett, Tim Duncan, David Robinson. Played against Michael Jordan was a dream comes true.
Ah.
You know. So I mean, it was kind of just this thing, and I've also played with all of famous, like Gary Payton, Dean Baker, Tracy McGrady, Grant Hill, Ray Allen, all those guys kind of just play with in the NBA. Dirk Nowitzki, and we grew up together. So it was kind of just that.
All right. So.
Played for over 25 teams and covered all the continents. No wonder he's regarded as one of the greatest Nigerian basketball players ever. Well, tomorrow on the final episode of the Olumide Oyedeji series, he'll be talking to us about some of his awards and achievements. Before we go to football, let's check out other sports where the New York City and the Berlin Marathons have been cancelled because of the global coronavirus pandemic. This year's New York Marathon, due to take place on the 1st of November, would have marked the 50th running of the event. It is the world's largest marathon with 53,640 finishers in 2019. The Berlin Marathon was due to take place on the 27th of September, but has been cancelled because The fun, joy, health, and success of participants cannot be guaranteed. Earlier in June, London Marathon organizers said they have not given up hope on holding the event on the 4th of October. Let's talk about another cancellation from another sport, where the UFC, the Ultimate Fighting Championship, has cancelled its return to Dublin this summer because of restrictions to public gathering in the Republic of Ireland. The mixed martial arts organization had originally announced an event in the city's arena on the 15th of August. The show would have been the promotion's first in Ireland since 2015. The UFC recently held behind closed doors event in Jacksonville and Las Vegas. Moving on this morning to that exhibition tournament that has caused a big, big issue in the world of tennis. Novak Djokovic's father has blamed Grigor Dimitrov for spreading the COVID-19 during the Adria Tour organized by his son Novak Djokovic. Grigor Dimitrov was first to announce that he had contacted the virus before Borna Coric, Viktor Troicki, and the Novak Djokovic's test results came out positive. Djokovic's wife, Jelena, health teacher Marco Panichi, and Dimitrov's trainer have all contacted the virus. Djokovic's Adria Tour attracted a crowd of people within the Serbian capital as participants embraced and partied as they did in pre-COVID-19 days. Djokovic additionally organized nights out in Belgrade, and photographs and movies of him dancing with other tennis stars made it to social media. However, Djokovic's father, Jan, believes that Dimitrov was responsible for the unfortunate spread of the virus at the charity event. You ask Djokovic's father, I mean, why would his son organize such an event at this period? All right, moving on this morning. Moving to the world of football, and we had games across three countries in Europe yesterday, starting from the Premier League. Liverpool fans, congratulations once again. But of course, you have to wait. You have to wait to pick up the much needed points to pick up before you can be crowned champions of England once again. Liverpool trashed Crystal Palace 4-0 and are now on the brink of the Premier League title, knowing that a win or draw for Chelsea against Manchester City tonight will see them crowned English champions for the first time in 30 years. An inch perfect Trent Alexander-Arnold free kick in the 23rd minute and the trademark finish from Mohamed Salah rewarded Liverpool's first half dominance at Anfield, and the visitors' threat hampered by an early injury to Wilfried Zaha. The Reds continued their control after the break. Fabinho crashed home a stunning 30-yard strike, and Sadio Mane slotted home number 4 to extend the advantage over second place Manchester City to 23 points. Liverpool's attention will turn to City's trip to Chelsea later tonight. Now, if City wins, then Liverpool will have the chance to clinch the crown against Manchester City themselves next week, Thursday, the 2nd of July. Also yesterday, Anthony Martial produced his standard performance in the Manchester United jersey as he bagged a hat-trick in a 3-0 win over Sheffield United. The result stretches United unbeaten run to 13 games across all competitions, a period where they've scored 33 goals and conceded just 3. It also moves them back to within 2 points of Chelsea, who are in fourth position, and Frank Lampard's men play City later tonight. Sheffield United's season seemed to be ending with a whimper, having taken just 1 point from 3 games since the restart without scoring a goal. Also yesterday, Raul Jimenez and Adama Traore combined against again to continue Wolves' Champions League bid with a 1-0 win over lowly Bournemouth Football Club. Also yesterday, Norwich City edged closer to the Premier League trapdoor as Michael Keane's 55th minute header was enough to secure Everton a 1-0 victory at Carrow Road. Also yesterday in the Premier League, Aston Villa grabbed what could be proved to be a crucial point in their battle to stay in the Premier League thanks to a 1-1 draw at Newcastle United. That's a quick rundown of games played in the Premier League yesterday. And of course in the Italian Serie A, Romelu Lukaku scored his 25th goal of the season as Inter Milan drew with Sassuolo in a 6-goal Thriller. Francesco Caputo slotted mid at table Sassuolo ahead, and Lukaku equalized with a penalty. Alexis Sanchez step up Cristiano Biraghi to give Inter Milan the lead, but then substitute Ashley Young considered the penalty, which Domenico Berardi scored. Borja Valero and Sassuolo's Magnani scored late the tap-ins before Inter Milan had Milan Skriniar sent off in that encounter. That game ended at 3-3. Talking about the Serie A game between Inter Milan and Sassuolo, with an Inter Milan player getting a red card in that game. AS Roma defeated Sampdoria by 2-1, while Atalanta defeated Lazio by 3-2. Moving to the Spanish La Liga yesterday, Vinicius Junior and Sergio Ramos both scored delightful goals as Real Madrid returned to the top of the La Liga by easing past Mallorca. Zinedine Zidane's side are now level on 68 points with Barcelona, but lead by virtue of a better head-to-head record. In other La Liga games played yesterday, Real Sociedad lost 1-0 at home to Celta Vigo, while Alaves also lost at home to Osasuna. That game ended 1-0. All right, taking a look at games that will be played across Europe later tonight. In the Premier League, Burnley Football Club will host Watford Football Club, as Southampton will welcome Arsenal Football Club, while at Stamford Bridge at 8:15, Chelsea will take on Manchester City. And in the La Liga tonight, Eibar will welcome Valencia, while Real Betis will take on Espanyol. There won't be game in the Serie A later tonight, so you can always catch up with those two leagues later tonight. Two big games from the Premier League, I must say. Chelsea fans, what are your expectations later tonight when you take on Manchester City? Well, the number remains the same. 08055009850 is the number to get across to me, most especially Chelsea fans, to talk about your game tonight. Hello, good morning.
Hello, good morning.
Good morning. What's your name and where are you calling from, my brother?
Good
Hello from. All right, let's talk. Chelsea, right?
morning.
Manchester United, congratulations. What can you say about your game yesterday, really?
Are very good.
Very smart, very good.
Yes.
You enjoyed the game yesterday, no doubt.
I enjoy it.
And are you still hopeful that you will pick up a Champions League spot next season?
Yes.
All right, thank you very much for being a part of this show. All right, moving on this lovely morning, as we expect more calls on the show today. Let me inform you that Arsenal, yes, Arsenal fans, what's going on? David Luiz signed a new deal for Arsenal yesterday. All right, hello, good morning.
Yeah, good morning, sir.
Good morning, what's your name and where are you calling from?
I'm from Ogbomoso.
All right, let's talk. Let's talk. It
That yesterday match was so fantastic for Martia.
was fantastic for Martial.
Man United was on top of their game yesterday. It was a smooth game and it was very, very clean.
Very, very clean. What I thought, do you think United will go all the way this season to win the Champions League?
Yeah. Hello?
Yes, I'm with you. United, can they pick a Champions League spot?
Why not? Why not? We are going to defeat Chelsea is going to come down now and Manchester.
Chelsea. Okay.
So it's our place. We are going there.
Is their play. Let's talk about Chelsea tonight. What's going on? What happened to Chelsea tonight against City?
Today's match is 50-50 because Chelsea is not team and just they are not pushover team because they are unpredictable.
They are no pushover. They are unpredictable.
Anything can happen between two of them.
Anything can happen. Thank you very much, my brother.
Chelsea can win, Man City can win.
All right, thank you very much, my brother. All right, Arsenal Football Club, David Luiz has signed a new one-year contract at Arsenal, while Pablo Mari and Cedric Soares have made their loan moves permanent from Flamengo and Southampton, respectively. Dani Ceballos has also extended his loan from Real Madrid until the end of the season. David Luiz was due to be out of contract at the end of June, and Arsenal head coach Mikel Arteta had urged the Club to extend the contract of the Brazilian. Arsenal fans, are you cool with the new deal? All right, later tonight, City will be without Sergio Aguero, and Sergio Aguero says that his knee surgery went pretty well. The 32-year-old traveled to Barcelona for treatment with renowned surgeon Dr. Ramon Cugat, who has operated on numerous City players in recent years after being injured in Monday's league win against Burnley Football Club. All right, that will be all on the show this morning. Yes, join up with us tomorrow morning as we'll be hearing from Abu Aziz, where he'll be talking to us about diabolic practice in the Nigerian Professional Football League. Well, we have to go today. Big thanks to everyone who's a part of today's production. Bigger thanks to you for listening and, of course, for calling. My name is Boluwaji Oguma. The show returns tomorrow morning. Till then, do have a lovely, lovely day and stay safe.
It's 10 minutes to 8 and you're still on Oluyole 98.5 FM. Commercial Belt is up next.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250. 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
My people, darkness is not good, oh. Now non-stop light, they make life sweet, yo. Whether to live for house.
Now better, better tori people dey yarn on top this their Lighting Africa quality verified solar products. Oh yeah, hear their tori dem.
I'm using some at home, then I'm using some at the shop. There's no one giving me any problem at all. Then the solar light is so bright and so fine, so interesting.
I have about 5 bits as a source of energy to my children when they are studying in the night.
You sef fit do more for your life and business. Buy Lighting Africa quality verified solar products today. Call 090-394-09692.
We're lighting Africa.
Now Lighting Africa bring you this message.
Sometimes she be fashion designer.
The dress fits you well well.
Another time, she be cook.
I just cook that soup with the totori you.
And when you no sabi, she be teacher.
You get am. Oh yeah, clap for yourself.
And to put Jara on top, she be your number one supporters club.
Go Jimmy, go Jimmy.
This one, now for our Male, the heart of our home. That's the why for Three Crowns, we dey always help take care of Mama.
Three Crowns Milk. Healthy moms, happy families.
So I don write jollof rice, fried rice, pounded yam, egusi,
Rice and stew, jollof rice.
Auntie Nancy.
Thank you. All this plenty, plenty kind food wey una dey call so. Na wetin we go chop for the naming be See, No be small.
Yes, so auntie. Our party no be small one, no.
You see, mama baby, the same way wey we get different kind of food, na so we get different kind of childbirth spacing methods o. Childbirth spacing go make your belle sweet well well and your body too, e go tanda gidigba. Anyone Wey you choose good for body and you go fit trust am.
Aunty nurse, my Jasper don dey talk about am o, but me I dey fear.
See, no culture or religion wey no dey support anything wey go make life better. Make you and your Jasper come when una ready. I go dey wait for una o.
Okay.
No forget say anyone wey you choose for childbirth spacing matter dey safe and you fit trust am. Oya waka go any health center wey get the green dot logo to get full informate on childbirth spacing services. This message na the Federal Ministry of Health and support from American people carry am come.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà ló tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú à ń mọlé, èèrà kì í tijú à ń lànà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Má tijú iṣẹ́ rẹ̀. Bígi ló bá ń ké sowó, bí wọ́n sì gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà, bí ìránṣẹ́ ló sì jẹ́ lábẹ́ ìjọba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ọ̀bá àṣàgbẹ̀, ọ̀bá àṣàkọ̀wé, bọ́ ọ jẹ́nàjà, bó o jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù.
Oluyole 98.5. If you want big grace, nothing's gonna stop you now. As long as you're in charge with Great Nigeria Insurance PLC. Your greatness is now.
Conquer fear from losses or any form of hindrance from achieving your greatness. With a wealth of experience in insurance and financial matters, an array of life and general insurance products, motor insurance, fire and special perils, burglary, goods in transit, marine and a lot more. For further information, please call 2341 342 9161 or send an email to info@greatnigeriaplc.com. Great Nigeria Insurance PLC, for assured commitment.
Breakfast your day every day with the nourishment of malt, milk and cocoa and the delicious taste of Milo.
Nestle, good food, good life.
Àgbẹ̀ lọ́ba àti gbà. Tá ò bá fẹ́ kébi ó pa wá àbí tí a bá ṣiṣẹ́ àgbẹ̀. Ká dáko, ká gbin iṣu, ká gbin kókò, ká gbin gbàdo. Nítorí ìtara ẹni ní. Kéèkì má pa wá sí àpá wá sọ̀rọ̀ ilé ayé.
Wìtìwìtì tẹ́gbọ́ nílé ìtajà mi, wìtìwìtì tẹ́gbọ́ nílé ìtajà mi, àwọ̀rò kọ́ àwúrò kọ́, rédíò Ọ̀yọ́ ti kórè ràn mí pẹ̀lú tẹlifíṣàn Ọ̀yọ́ wá polówó bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ilé akéde lóde òde àwọn akéde bẹ̀rẹ̀ jẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Inú mi o.
Andrews Bubbling Action Gently Susan brings you back to life.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Unbeatable. That's the BCS for you.
Yeah, BCOS TV, Oluyole 98.5 FM Ibadan, Agility 92.1 FM Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250, 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Ṣèyí Mákindé, gómìnà yín ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun, ẹ kú àfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú ìjọba. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká sá fún ohun gbogbo tó lè jẹ́ kí á lùgbàdì àìsàn kòró yìí, COVID-19. Mo bẹ̀ yín ni ẹ máa fi àdúrà ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ nígbà gbogbo. Ìtẹ̀síwájú Ọ̀yọ́ òun ni ká jẹ́ kó jẹ wá lógún o. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa àti gbogbo àwọn mọ̀lẹ́bí wa. Ẹ yóò máa ju wa ṣe o. Ẹ lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín, Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọ̀rẹ́, ṣe bí rédíò kan là ń gbọ́ ká tó kúrò nílùú Ìbàdàn. Ṣé ó wá túmọ̀ sí pé tá a bá ti kọjá tó géètì Ìbàdàn, àní gbọ́ rédíò kankan mọ́ láti ìlú Ìbàdàn ni?
Irọ́ o, àìgbọ́ rédíò kankan mọ́ ti jẹ́.
Ìwọ náà gbọ́ bó ṣe ń dún.
Dá a padà sẹ́yìn díẹ̀. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ṣé o gbọ́ bá?
Rédíò wo tún lélẹ́yìí?
Olúyọlé FM, alóore tètò tìròyìn. Olúyọlé FM, àgbà tó tágbà dà láwùjọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó tẹ́yìn erin fún.
Olúyọ̀lé 98.5 FM kọjá rédíò ẹlẹ́kùnjẹkùn tẹ́kọjá tó gèètì Ìbàdàn tẹ́ ẹ̀ ní gbọ́mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì bàbá bàbá Olúyọ̀lé 98.5 FM, lẹ́tùn máa gbọ́ wa lókè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1.
Kódà ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé Radio Garden, mixlr.com, tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook.
Olúyọlé FM.
Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa.
Aago 8 ti lù lórí ìkànnì yìí, Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí, Elétí Ọ̀fẹ́ òun ni ètò tí ọpọ́n sún kàn. Ẹ máa bá wa ká lọ.
Elétí ọ̀fẹ́ máa rè o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́gbọ́. Elétí, elétí, elétí ọ̀fẹ́. Elétí ọ̀fẹ́ máa rè o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbégbé. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìn o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọlé FM. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Abe Praise ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí
Tó ṣé wọ́n ní kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí làwọn ẹni tí ò bá fẹ́ yín góbì fini jẹ́ ò, torí pé kí ni ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kí a jọ jẹ aládùn ètò Elétí Ọ̀fẹ́, ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nú, torí pé sàn án láàrin àjẹbà ni mo ní pẹ̀kọ̀rọ̀.
Ajé ni mo ní pẹ̀kọ́rọ́
Èyí tá Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ ni mò ń kí ń kàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́, èmi àti ẹnì kejì mi, Ìyá Pupa.
àgbáyà. Mo kí wa níbi gbogbo tẹ̀tí láǹfààní láti gbọ́ ìkànnì Olúyọ̀lé FM 98.5 ní àárọ̀ òní, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2020, pé a kú bí ojú ọjọ́ bó ti rí, a kú afẹ́rẹ́ yìí ó àmọ́ bójú ọjọ́ náà ṣe rí láàárọ̀ ìkọlọ̀ ń ṣàánú wa. Èyí Táyọ̀.
Ẹ
Àsìkò gbálégbàtà èyí tó máa wáyé ní gbogbo ọjọ́bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbí. Ẹ jẹ́ ká rántí wípé ìmọ́tótó òun náà ló ń borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ bó ṣe ń borí oorun.
borí òru.
Tá a bá sì tún ṣe ìmọ́tótó ara wa àti àyíká wa, yóò tún mú ká dènà ìtànkálẹ̀ kòkòrò àrùn kòrónà èyí tó ń ṣòro bí agbọ́n káàkiri àwọn orílẹ̀-èdè. Bùnmi Elégbèdé lórúkọ tèmi tí mo ní ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Àkí àwọn tí ó ń gbọ́ wa náà ní Ajílétí FM 92.1, Òkè Ògùn FM 96.3 pé ẹ káàárọ̀ o, àkú ojúmọ́.
2.1, 96.3
Gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ètò, ẹ ti mọ̀ wípé kókó òun náà la fi síwájú kó tó di pé àwa fún yín láwọn ìròyìn tá a kó wá.
láfi ṣíde ẹ̀.
Èyí Táyọ̀ gbé lọ́dọ̀ tiẹ̀ kí n gbà ń bí.
Bùnmi ó tún já mọ́ rán wọn létí pé wọ́n tún lè mọ̀ gbọ́ wa ní àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ẹ̀rọ ayélujára. Bó ṣe Twitter ni àwa ń bẹ̀ wò @OluyọleFM, Instagram @Oluyole98.5FM.
Bẹ́ẹ̀
Bó ṣe ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wò mí wò ọ́ Facebook ní kọjú sí mi kọjú sí ọ, kájọ dọ́rẹ̀ẹ́ kájọ sọ̀rọ̀ pọ̀, àwa ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò wá kedere, òun náà lẹ́mọ̀ gbọ́ wá kétékété o. Kókó tí ń ṣe ògèrè orí ìròyìn láàfin ṣíde kó tó di pé àwọn náà kẹtẹpẹ lọ bí Bùnmi ṣe wí. Kókó àkọ́kọ́ lọ́dọ̀ mi rèé. Wọ́n ní ṣe ni ilé ẹjọ́ mọ̀ọ́mọ̀ fi ìgbẹ́jọ́ lórí ìdájọ́ tó ní kí Ọbaṣẹ́kẹ́ má kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà falẹ̀ ni o. Wọ́n ní pé ta ni ò ṣàìmọ̀ yìí pé èèyàn àtìrò tó wọlé òun náà ló di
eégún àtìrò tó jáde tọ̀.
tó jáde.
Lórí làásìgbò tó ń wáyé lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkìtì, àwọn ọmọ ẹgbẹ́ náà kọtí ọ̀gbọ́n sí àṣẹ gómìnà Fáyẹmí o. Wọ́n fọwọ́ sọ̀yà fún Babafẹ́mi Òjùdú pé àwọn ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú rẹ̀.
Àwọn gómìnà apá àríwá orílẹ̀-èdè yìí àti àwọn olórí iléeṣẹ́ ètò ààbò tó wà lórílẹ̀-èdè yìí, wọ́n ti ṣe ìpàdé papọ̀ lórí ìwà jàǹdùkú àti ìgbésùnmọ̀mí tó ti di lemọ́lemọ́ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà.
Kéèké méèké ké tantan sétí arákùnrin Rotimi Akeredolu, ó ní tá a bá ní ká wo sàkún ìdàgbàsókè tó dé bá ìpínlẹ̀ Ondo, ò tí ì ṣe dáadáa tó.
Wọ́n ní ọjọ́ 7 oṣù keje ní ìlú Dubai ó bẹ̀rẹ̀ sí ní gba àwọn arìnrìn-àjò afẹ́ lálejò padà o.
Èmi náà ó débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn jàǹdùkú ba ọkọ̀ 25 jẹ́ nípínlẹ̀ Ògùn lásìkò ìkọlù tó wáyé níbùdókọ̀ kan nílùú Ìjẹ̀bú Igbó, èèyàn kan farapa ń bẹ̀.
Tó ṣé wọ́n ní tẹ́lábí bá ti mẹ̀bi rẹ̀ lẹ́bi kò mọ̀ ní pẹ́ lórí ìkúnlẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Ghana Akufo Addo ó ti tọrọ àforíjò lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì nílẹ̀ yìí, NUC, ti ṣèkìlọ̀ fáwọn fásitì pé kí wọ́n má gbà ju iye akẹ́kọ̀ọ́ tí wọ́n nílò lọ.
Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alábùradà tó wà ní ìpínlẹ̀ Ẹdó wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní àníṣe eégún àtìrò tó wọlé òun náà ló di èèyàn àtìrò tó jáde. Wọ́n ní pé àwọn kan òun náà ni wọ́n kó sínú onídàájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀ pé Ọbaṣẹ́kẹ́ ó lẹ́tọ̀ọ́ àti kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà.
Ìjọba àpapọ̀ ṣe àgbékalẹ̀ onírúurú ìlànà fún ṣíṣípadà àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí.
Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti tẹ pásítọ̀ kan àti àwọn 11 míì fún ẹ̀sùn ìfipábánilòpọ̀.
Lórí kòkòrò àrùn kòrónà, ìgbìmọ̀ aláṣẹ ilé wa buwọ́lu tírílíọ̀nù 2 ó lé náírà fún ìrólágbára ọrọ̀ ajé.
Báńkì àgbà ilẹ̀ yìí ti sọ pé àwọn ó kéde orúkọ àwọn àgbẹ̀ tí wọ́n bá ń ta àwọn ohun tí wọ́n fún wọn láti ṣiṣẹ́ ọ̀gbìn.
Ìjọba ìpínlẹ̀ Gombe ya owó sọ́tọ̀ láti fi gbẹ́ kànga dẹ̀rọ tó lé ní 600 sáwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà.
Bùnmi ẹ̀ta fi gbé ta o, ẹ̀ta fi gbé ta pé ṣé ni wọ́n ti fi kú wà òun kiri báyìí o, pé kí ló ń ṣe fún wọn, pé kí lẹ̀ṣẹ̀ wọn, ta ló ń ṣẹ̀.
Mo ń gbọ́, kí ló kọ, kí ló ló dé?
Èmi náà ò lè dáhùn ẹ̀ o. Ẹ̀yin obìnrin ológe wúwo, ẹ ṣọ́ra o fún ẹyinjú àtọwọ́dá èyí tó lóyìnbó ń pè ní contact lens tẹ́ ẹ máa ń lẹ̀ mọ́ ẹyinjú yín lásìkò tí kòkòrò àrùn kòrónà ń ṣòro lọ́wọ́ yìí o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀.
Tó àfi bí eré orí ìtàgé lọ̀rọ̀ dà ọ́ lánàá ní ilé ẹjọ́ májísírèètì kan tó wà ní ìpínlẹ̀ Kwara, níbi tí bàbá àti ọmọ rẹ̀ obìnrin tí àwọn kan fi tìpátì kúkú bá ní àjọṣepọ̀ ṣe fẹsẹ̀fẹ kúrò ní ilé ẹjọ́, tí gbogbo èèyàn sì wò wọ́n pé ibo ló dà, ibo ni wọ́n ń lọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ wà nù ìròyìn.
Ìròyìn jẹ́ ń farabalẹ̀ láti gbọ́. Olùdíje fúnpò gómìnà nípínlẹ̀ Edo lẹ́gbẹ́ òṣèlú PDP ní irọ́ tó jìnnà sóòótọ́ ni pé òun ti juwọ́lẹ̀ o fún gómìnà Obaseki.
Wọ́n ṣekú pa arábìnrin kan lánàá níbi tí ó ti ń fọṣọ lẹ́yìn ilé rẹ̀ lágbègbè ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìlú Ìbàdàn tí a ní àyín.
Ọlọ́run bá wa fòpin sí gbogbo eléyìí o.
Prime Nigeria àmì.
Bẹ́ẹ̀ náà làwọn agbébọn dẹ́mi èèyàn méjì légbodò, àgbẹ̀ mẹ́rin farapa nínú ìkọlù àwọn agbébọn sípínlẹ̀ Plateau.
Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n pe orúkọ wọn ní CSO náà ti ní pé àwọn òṣìṣẹ́ fún àjọ EFCC láti tako ìpínlẹ̀ Rivers pé owó àwọn rèé funfun nẹ́nẹ́ o.
Báńkì Àgbáyé buwọ́ lu owó tó lé ní $700 fún ẹ̀ka iná ọba lórílẹ̀‐èdè yìí.
Ààrẹ Muhammadu Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní òun náà ló darí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ tó wáyé lórí ẹ̀rọ ayélujára lánàá.
Àjọ tó ń kápá ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí ké gbàjarè o bí àwọn èèyàn tí kòkòrò àrùn kòrónà mú ṣe lé ní 22,000 lórílẹ̀‐èdè yìí.
Kókó ti fìdí jálẹ̀ bí òṣòkù lọ́dọ̀ rẹ̀.
Ẹyọ kan tó kù náà ní ìjọba àpapọ̀ ń gbèrò àti pín iléeṣẹ́ ìfìwéránṣẹ́ nílẹ̀ wa sí iléeṣẹ́ mẹ́ta. Ní kókó bá tán.
Ló bá tán. Sunday yá gbẹ́sẹ̀.
Ti mọ́ ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lè ní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Abẹ́ Press ó tún ti yá ká tún jọ.
Ẹ káàbọ̀ padà. Nígbà tá a ti fún yín láwọn kókó tá a kó wá sóde, jẹ́ ká fún yín láwọn ìròyìn yìí táwa kó wá láti àwọn ìròyìn tó jáde lójú ewé ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa fún tòní. Lórí ètò ìdìbò ìpínlẹ̀ Ondo, àjọ INEC kọ ìwé èyí tí ẹgbẹ́ òṣèlú APC fi ṣọwọ́ sí sílẹ̀ o lórí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà tó ń bọ̀ lọ́nà. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti ní kí ẹgbẹ́ òṣèlú APC kó sì fi ìwé rẹ̀ sọ́wọ́ náà o, èyí tó fi ń sọ di mímọ̀ fún àjọ náà nípa ètò ìdìbò abẹ́nú rẹ̀ tí yóò wáyé láìpẹ́. Àjọ INEC ní ìpinnu láti ṣe bẹ́ẹ̀ ó ń ló jẹyọ nígbà tí wọ́n rí pé adelé akọ̀wé alága ẹgbẹ́ òṣèlú APC nìkan ló fọwọ́ sí ìwé náà, tó sì lòdì sí ìlànà tí àjọ INEC gbé kalẹ̀, èyí tó là á kalẹ̀ pé alága àti akọ̀wé ẹgbẹ́ òṣèlú ló gbọ́dọ̀ fọwọ́ sí irúfẹ́ lẹ́tà bẹ́ẹ̀ kó tó fi ṣọwọ́ sí àjọ INEC. Nínú lẹ́tà tí ẹgbẹ́ òṣèlú APC kọ lọ́jọ́ 22 oṣù yìí ni akọ̀wé ẹgbẹ́ arábìnrin Rose Oriaran Anthony nìkan ni a rí pé ó fọwọ́ sí lẹ́tà náà. Àjọ INEC wá ké sí ẹgbẹ́ òṣèlú APC láti lọ kọ ìwé mìíràn wá o, èyí tí ó sì lọ́wọ́ alága ẹgbẹ́ òṣèlú náà àti akọ̀wé nínú Kó sì jẹ́ kí wọ́n mọ ọjọ́ tuntun mìíràn tí wọ́n bá mú fún ètò ìdìbò abẹ́nú wọn.
Wọ́n ní í ṣe ni ilé ẹjọ́ mọ̀ọ́mọ̀ fi ìgbẹ́jọ́ lórí ìdájọ́ tó ní kí Ọbaṣẹ́kì má kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà falẹ̀ o. Ilé ẹjọ́ gíga tó jókòó sí ìlú Port Harcourt ni wọ́n sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ fi ìgbẹ́jọ́ lórí ìdájọ́ tó ní kí gómìnà Godwin Obaseki má kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà yìí ní People's Democratic Party, PDP, falẹ̀. Onídàájọ́ ilé ẹjọ́ yìí, EO Obile, ló fún wọn ní wákàtí 3 gbáko lẹ́yìn ẹ̀bẹ̀ agbẹjọ́rò olùpẹ̀jọ́ èyí ní Ferdinand Obi pé kí wọ́n fún wọn ní ààyè díẹ̀ láti fi eegun òtòlótò ọ̀rọ̀ náà, pé kí wọ́n yanjú ẹ̀ ní ìtùbínùbí láì ní ọwọ́ ilé ẹjọ́ nínú. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé lọ́jọ́ ìṣẹ́gun Tuesday tó lọ ní ilé ẹjọ́ yìí pàṣẹ pé kí Godwin Obaseki má kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà torí pé kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ tí wọ́n ní ọ̀kan nínú àwọn ọmọ òye náà pé èyí ni Ọmọrègè Ògbèdì Àyàmà, ẹjọ́ tí ilé ẹjọ́ tuntun ìjókòjó lórí ẹ̀ lánàá ọjọ́rú Wednesday, àmọ́ tí agbẹjọ́rò Ògbèdì Àyàmà sọ fún ilé ẹjọ́ pé ìgbésẹ̀ ti ń lọ nínú ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ láàrin àwọn tí ọ̀rọ̀ kàn, láti yanjú ọ̀rọ̀ náà ní ìtùbí ìnùbí, kí wọ́n sì gbé ọ̀rọ̀ náà kúrò ní ilé ẹjọ́, tí wọ́n sì sọ fún adájọ́ ilé ẹjọ́ náà láti fún àwọn ní wákàtí 4 láti lọ sọ̀rọ̀ bíi mọ̀lẹ́bí. Lẹ́yìn náà ni onídàájọ́ Òbílẹ̀ fún wọn ní wákàtí 3 láti kọ́ bí wọ́n bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ náà sí òkè, wọ́n sì fi ṣọwọ́ sí ilé ẹjọ́ kó tó di aago 12:30 ọ̀sán àná. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òfin fún ẹgbẹ́ òṣèlú alábùradà People's Democratic Party, PDP, èyí ni Emmanuel Enoda, sọ fún àwọn oníròyìn ní ìlú Port Harcourt tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Rivers pé ẹni tí ó pe ẹjọ́ náà, Ọmọrègè Ògbèdì Àyàmà, ti sọ pé òun ò ṣẹjọ́ mọ́ o, tí onídàájọ́ Emmanuel Obile sì dá ẹjọ́ náà nù bí omi ìṣíwọ́. Bẹ́ẹ̀ ló sọ pé kò sí nǹkan kan tó lè dènà gómìnà ìpínlẹ̀ Edo ìní Godwin Obaseki láti díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú alábùradà PDP, pàápàá jùlọ nínú ètò ìdìbò abẹ́nú wọn tí ó wáyé lọ́sẹ̀ yìí.
Ìpínlẹ̀ Ẹdó náà ni mo dúró sí lẹ́yìn rẹ̀ bó ṣe ń ka ìròyìn yìí, Èyítáyọ̀.
Ìṣọ́lẹ̀.
Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ẹdó ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ti ní irọ́ pátá tó jìnnà sóòótọ́ ni pé òun ti juwọ́lẹ̀ fún Ọbaṣẹ́kì. Ọ̀kan lára olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ Ẹdó, Ọ̀gbẹ́ni Kenneth Imasuagbon, ní òun kò juwọ́lẹ̀ fún gómìnà Ọbaṣẹ́kì o láti díje fún ipò kan náà tóun díje fún, gẹ́gẹ́ bí ìròyìn kan ṣe ń tàn kiri. Imasuagbon jẹ́ kó di mímọ̀ ní àná nílùú Benin pé irọ́ pátá tó jìnnà sóòótọ́ ní ọ̀rọ̀ yìí o, àti pé àhesọ ọ̀rọ̀ lásánlàsàn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ọ̀gbẹ́ni Kenneth Imasuagbon ní òun náà wà nínú ìdíje ọ̀hún láti jáwé olúborí ni. Ó ní àhesọ ọ̀rọ̀ yìí ló wà o láti jẹ́ kí gómìnà Ọbaṣẹ́kì kó rí ojú rere àwọn aṣojú lágbo ẹgbẹ́ òṣèlú náà. Imasuagbon jẹ́ kó di mímọ̀ pé gómìnà Ọbaṣẹ́kì fúnra rẹ̀ gan mọ̀ pé òun gbajúgbajà jù lọ, òun sì ń ṣe akitiyan láti mú àyípadà bá ohun gbogbo.
Àwọn gómìnà apá àríwá orílẹ̀-èdè yìí àti àwọn olórí iléeṣẹ́ ètò ààbò tó wà lórílẹ̀-èdè yìí, wọ́n ti ṣe ìpàdé papọ̀ lórí ìwà jàǹdùkú àti ìgbésùmọ̀mí tó ti di lemọ́lemọ́ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn gómìnà 19 tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè yìí ni wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn olórí iléeṣẹ́ ètò ààbò tó wà lórílẹ̀-èdè yìí, èyí tí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò fún ààrẹ Muhammadu Buhari léwájú wọn, èyí ni Bàbá Gànà Mọ̀gùnú. Àwọn olórí ní iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè yìí àti àwọn olórí ní iléeṣẹ́ ètò ààbò míì ni wọ́n jókòó papọ̀, foríkorí, fìkùnlukùn, fìròrí gbé òye yọ lórí ọ̀nà míì tí wọ́n tún lè gbà dojúkọ ìwà ìgbésùmọ̀mí àti jàǹdùkú tó ti di tọ́rọ́ fọ́nkálé sísì fọ́nkẹ́ẹ̀dẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Bello Matawalle, ẹni tí ìpínlẹ̀ rẹ̀ faragbá ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ lọ́wọ́ àwọn ẹni bíi fàkóso yìí, sọ fún olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, ó ní ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ohun tí ojú wọn ti rí. Ó ní àwọn kan lára wọn tí wọ́n ronúpìwàdà tí àwọn sì ti ṣetán àti lò wọ́n. Wọ́n ní àwọn èyí wà. Ó ní bẹ́ẹ̀ náà ni àwọn láwọn kọ̀lọ̀rọ̀ sí kan tó yẹ pé wọ́n kọ̀ tí wọn ò ronúpìwàdà. Wọ́n ní àwọn èyí wà tí wọn ò gbọ́ràn. Ó ní torí akèrègbè báyìí, ó ní ó sọ ibi tí á ju okùn sí lọ́rùn rẹ̀. Ó ní ọ̀nà méjèèjì náà ni àwọn ń lò. Ó ní torí pé tí ẹrù bá Kòkè ní tó kanlẹ̀, ó tún níbi kan àgbégbà. Nígbà tí àwọn oníròyìn bí léèrè ọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà pé kí ni àbájáde ìpàdé wọn, ó ní òun ò lè mọ̀ sọ gbogbo ohun tí àwọn sọ torí pé ó ní í ṣe pẹ̀lú ètò ààbò. Ó ní iṣẹ́ ẹ̀sìn mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe ọṣẹ́ àwọn náà ni wọ́n ń tẹ́tí sí bí ó ṣe ń lọ, káwọn náà lè mọ ọ̀nà tí wọ́n gbìgbà. Ó ní pé torí náà àwọn ò lè sọ fáwọn oníròyìn o ọgbọ́n tí àwọn tó fẹ́ ta sí i, àmọ́ iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti rí i pé ètò ààbò rẹ́sẹ̀ walẹ̀ ní àwọn ìpínlẹ̀ tó wà ní apá àríwá orílẹ̀-èdè yìí. Máyọ̀wá ti ń juwọ́ belebele. Ọ̀yá.
Ẹ jẹ́ àpolówó ọjà.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lẹ́ni o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí ni ó lè jò ń lò fọ́nrán yín ní tolúkọ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM. Ẹ tún máa gbọ́ wa.
Ẹ káàbọ̀ padà sí orí ìròyìn elétí ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà lórí ìkànnì Olúyọ̀lé FM 98.5, Ajílété FM 92.1 àti Òkè Ògùn FM 96.3.
6.3.
Bákan náà lórí gbogbo àwọn ìtàkùn àgbáyé wa gbogbo lójú òpó rẹ̀ ni ó ti máa wo bí ètò yìí bó ṣe ń lọ lọ́wọ́. Ìròyìn tó wà lọ́wọ́ tèmi ló ń laago kankan kankan pé kéré o, ẹ̀yin aláṣẹ ilé ẹ̀kọ́, ẹ gbọ́dọ̀ pèsè àyè tí ẹ ó máa ṣe àwọn akẹ́kọ̀ọ́ tó bá ní kòkòrò àrùn kòrónà sí kí ẹ tó ṣí àwọn ilé ẹ̀kọ́ padà. Ìjọba àpapọ̀ ló ṣe àgbékalẹ̀ ọ̀kan lára ìlànà yìí. Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí ti jẹ́ kó di mímọ̀ pé lára ìlànà tíjọba àpapọ̀ gbé kalẹ̀ kí wọ́n tó lè ṣí àwọn ilé ẹ̀kọ́ padà, òun náà ní kí àwọn ilé ẹ̀kọ́ kí wọ́n pèsè àyè tí wọ́n máa ṣe àwọn tó bá ní kòkòrò àrùn kòrónà mọ́ sí, èyí tó fi ṣọwọ́ sí ilé aṣòfin àgbà lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà ni wọ́n là á kalẹ̀ pé kí ètò tó gúnmọ́ wà ńlẹ̀ o lórí bí wọ́n ṣe lè gbé ẹni tó bá ní kòkòrò àrùn kòrónà, yálà akẹ́kọ̀ọ́, olùkọ́ tàbí òṣìṣẹ́ nílé ẹ̀kọ́, lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú ní kété tí wọ́n bá ti kẹ́fí pé ó ń ṣòjòjò. Yàtọ̀ sí èyí, ìjọba àpapọ̀ tún jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ yòówù tó bá fẹ́ ṣí àwọn ilé ẹ̀kọ́ padà kó kàn sí ikọ̀ amúṣẹ́yá tí ìjọba àpapọ̀ tó ń dènà ìtànkálẹ̀ kòkòrò àrùn kòrónà àti àwọn olùkọ́ fún ìjíròrò tó múnádóko kí wọ́n tó lè ṣí àwọn ilé ẹ̀kọ́ náà padà. Lára ìlànà náà ni pé àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ aládàáni gbọ́dọ̀ kọ́ ibi tí wọn yóò máa lò sí àti gbígbé àwọn òṣìṣẹ́ sí tí wọ́n bá ti ní kòkòrò àrùn kòrónà láti dájú pé kò sí àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tí wọ́n kó kòkòrò ọ̀hún láàrin ara wọn. Bákan náà, wọ́n gbọ́dọ̀ ṣètò omi àti ọṣẹ ní ibi tó ṣe kókó láwọn àyíká ilé ẹ̀kọ́, èyí táwọn akẹ́kọ̀ọ́ yóò fi máa fọwọ́ wọn àtàwọn olùkọ́ tó fi máa àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́, kí wọ́n sì tún pèsè àwọn nǹkan èlò ìkẹ́kọ̀ọ́ èyí tó múnádóko. Bákan náà, kí wọ́n rí dájú pé wọ́n ń san owó oṣù àwọn òṣìṣẹ́ wọn Déédéé lásìkò yìí.
Wọ́n ní ọjọ́ 7 nínú oṣù keje náà ní ìlú Dubai ó bẹ̀rẹ̀ sí ní gba àwọn arìnrìn-àjò afẹ́ lálejò padà. Orílẹ̀-èdè United Arab Emirates, UAE, ti kéde pé àwọn ó bẹ̀rẹ̀ sí ní fi àyè gba àwọn arìnrìn-àjò afẹ́ láàyè láti wọ ìlú Dubai padà o lẹ́yìn oṣù 3 tí wọ́n ti tì pa torí àti káwọ́ àrùn COVID-19 lórílẹ̀-èdè United Arab Emirates. Àmọ́ wọ́n ní arìnrìn-àjò tí ó bá wọ orílẹ̀-èdè wọn gbọ́dọ̀ fi ìwé ẹ̀rí àyẹ̀wò àrùn COVID-19 tó ṣe tó fi hàn pé kò sí àrùn COVID-19 lára wọn, àbí kí wọ́n ṣe àyẹ̀wò fún wọn ní pápákọ̀ ọkọ̀ òfurufú tó wà ní ìlú Dubai, tí wọ́n sì fi ẹni tí ó bá ní COVID-19 sí ibìkan náà fún ọjọ́ 14 gbáko láti mọ̀ wò lójú wò lẹ́sẹ̀ bóyá àìsàn ọ̀hún ó wà ní ara rẹ̀ o. Gẹ́gẹ́ bí ibùdó tó wà fún ètò ìròyìn ìlú náà ṣe fi síta, wọ́n ní àyẹ̀wò àrùn COVID-19 ló ṣe pàtàkì tí wọ́n sì gbọ́dọ̀ ṣe ní wákàtí 96 ṣáájú ìgbà tí wọ́n bá fẹ́ tẹkọ̀ létí láti wá sí ìlú Dubai. Wọ́n ní bẹ́ẹ̀ náà sì tún ní gbogbo àwọn arìnrìn-àjò gbọ́dọ̀ tẹ̀lé gbogbo òfin àti ìlànà tí àwọn là kalẹ̀ láti dènà àrùn COVID-19 ní orílẹ̀-èdè náà. Wọ́n ní iṣẹ́ mọ̀ wípé ìlú Dubai ó jẹ́ ìlú kan pàtàkì tó jẹ́ pé àwọn arìnrìn-àjò afẹ́ tí wọ́n máa ń lọ dáadáa. Wọ́n ní ìdí rèé tí àwọn fi ti orílẹ̀-èdè ọ̀hún pa fún àwọn arìnrìn-àjò fún nǹkan bíi oṣù 3 sẹ́yìn, àmọ́ tí àwọn ti wá ṣe báyìí o fún àwọn arìnrìn-àjò. Wọ́n ní àmọ́ òfin ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀ o. Wọ́n ní òfin náà retí àwọn ṣe fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lọ sí ìlú Dubai lórílẹ̀-èdè United Arab Emirates pé kí wọ́n rí i pé wọ́n ṣe àyẹ̀wò tí ó fi hàn pé kò sí COVID-19 lára wọn, kí wọ́n sì máa mú ìwé ẹ̀rí náà bọ̀ wá sí pápákọ̀ òfurufú. Wọ́n ní táwọn bá tí wọ́n wá ti wá dé pápákọ̀ òfurufú náà tán, kí wọ́n fi hàn àwọn òṣìṣẹ́ tó ń rí sí wọléwọ̀de lórílẹ̀‐èdè ọ̀hún o pé bóyá wọ́n ní àbí wọn ò ní. Èyí tí ò bá ṣe láti orílẹ̀‐èdè rẹ̀, wọ́n ní wọ́n ṣe fún bẹ́ẹ̀ pé kò sí ìyọnu o. Àmọ́ tí wọ́n bá ti kẹ́fí pé ó ní COVID-19, ó ní wọ́n fi ásíbì kan náà ní fún ọjọ́ 14 gbáko láti ṣe ìtọ́jú rẹ̀ dáadáa, tí wọ́n sì sọ fún gbogbo àwọn èèyàn pátápátá pé kí wọ́n mọ̀ sọ pé kò sí àrùn COVID-19 torí pé kí ni ẹni tó kàn náà ló mọ̀.
Tọ́ ẹni tó kàn òun ló mọ̀, àwọn tó tún kàn náà tún rèé lọ́wọ́ mi yìí o. Èèyàn tó lé ní 22,000 ni wọ́n ti ní kòkòrò àrùn kòrónà lórílẹ̀‐èdè Nàìjíríà. Iye èèyàn tí àjọ tó ń kápá ìtànkálẹ̀ àrùn nílẹ̀ yìí, NCDC, ṣe àkọọ́lẹ̀ rẹ̀ pé wọ́n ní kòkòrò àrùn kòrónà lórílẹ̀‐èdè yìí ti lé ní 22,000 báyìí o títí di ọjọ́rú ọjọ́ 24 oṣù tá a wà yìí, bí èèyàn 659 mìíràn ṣe ní. Lára àwọn èèyàn mìíràn tí wọ́n ní kòkòrò àrùn kòrónà ní ìpínlẹ̀ Èkó ní èèyàn 250, ìpínlẹ̀ Ọ̀yọ́ èèyàn 100 ni wọ́n tún kẹ́fín o, ìpínlẹ̀ Plateau èèyàn 40, èèyàn 40 náà ní nípínlẹ̀ Delta, Kaduna èèyàn 27, ìpínlẹ̀ Ògùn èèyàn 22, ìpínlẹ̀ Edo èèyàn 20, Akwa Ibom èèyàn 18, Kwara 17, ìlú Àbújá 17, Enugu 14, Niger 13, Imo èèyàn kan àti ìpínlẹ̀ Kano náà èèyàn kan péré. Títí di ọjọ́rú ọjọ́ 24 oṣù yìí, èèyàn 2,020 ló ti ní kòkòrò àrùn kòrónà, èèyàn 7,607 ní ara wọn ti yá, tí èèyàn 552 sì ti pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ àrùn COVID-19 ní ìpínlẹ̀ 24 àti olú ìlú ilẹ̀ wa Àbújá.
Tó òṣùwọ̀n ní tẹ́lẹ̀bí bá ti mọ ẹ̀bi rẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akufo Addo ti tọrọ àforíjì lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ààrẹ orílẹ̀-èdè Ghana Nana Akufo Addo ti tọrọ àforíjì lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà fún wíwó tí àwọn kan lọ wó iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní orílẹ̀-èdè Ghana, èyí tó wà ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Ilé tí wọ́n ní ó wà ní ìlú Accra, àwọn náà ni wọ́n sọ pé àwọn kan tí wọ́n pera wọn ní olókoòwò tí wọ́n kó àwọn géńdé agbébọn lẹ́yìn tí wọ́n débẹ̀ tórótóró tòrótòrò tí wọ́n sì wó gbogbo ilé náà palẹ̀ pátápátá. Akufo Addo, ẹni tí ó tọrọ àforíjì lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari láti orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, sọ pé Sọ pé òun ti ní kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí tó gbópọn lórí ọ̀rọ̀ náà. Ọkùnrin olókoòwò kan ni wọ́n ní ó lọ sí ibi tí ilé ọ̀hún wà pẹ̀lú àwọn géńdé agbébọn tí wọ́n sì wó ilé náà kanlẹ̀ lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Àtẹ̀jáde kan tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ fétò ìròyìn àti ìtanilólobó fi síta yìí ní Malam Garba Shehu, ó ní pé àwọn tí ń ṣiṣẹ́ lé lórí o, tí wọ́n sì sọ pé wọ́n ti mú àwọn afurasí kan tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ó ní bẹ́ẹ̀ sì ni ààrẹ orílẹ̀-èdè Ghana Nana Akufo-Addo tún ti tọrọ àforíjì lọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ àwọn ọmọ Nàìjíríà kan ti bẹ̀rẹ̀ sí ní fi irọ́ kan wọn hàn síta pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí ò tí irú nǹkan báyìí ó ṣẹlẹ̀, pé ìgbà àkọ́kọ́ a ní pé a wá nǹkan ṣe sí i, tí wọ́n sì tún tọrọ àforíjì nígbà náà lọ́n, tí a sì gbàgbé ọ̀rọ̀ náà, tí ọ̀rọ̀ ọ̀hún tó jẹ́ rodò tó lọ mú mi o. Wọ́n ní ìgbà ìkejì rèé tí wọ́n sì ní pàálẹ̀ kínní pàálẹ̀ kejì bòmí, wọ́n ní tójú ọ̀hún ò bá fọ́ ràkọ̀ràkọ̀ báyìí ni ó mọ̀ wò.
Bye bye ni ó máa wò.
Wọ́n ní àti pé wọ́n ní tí àbá pàgbọ̀nrín káfíwé ẹ̀ lọ́lẹ̀, àwọn ẹranko kéékèèké ò ní bẹ̀rù ẹni o. Wọ́n ní àsìkò wa tó báyìí pé èdè wa Nàìjíríà kí wọ́n wá nǹkan ṣe sí ni ò, torí pé ó ti ń pọ̀ jù. Wọ́n ní àrífín pọ̀ jù. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ní ọjọ́ sí ti ní orílẹ̀-èdè South Africa tí wọ́n fi ojú wa rí rádaràda ìyún ni àwọn ọmọ Nàìjíríà tó wà lórílẹ̀-èdè South Africa. Wọ́n ní ṣé kìí ṣe nǹkan tí àwọn orílẹ̀-èdè yìí tí wọ́n rí rèé tí wọ́n fi ń tẹ̀ wá mọ́lẹ̀ bàṣubàṣu pé Nàìjíríà kò kú ní ṣe nǹkan kan, bóyá wọ́n rò pé àgbà náà ní gba nǹkan sí ni, pé àmọ́ àsìkò tó yẹ kí a sọ̀rọ̀ jáde. Ọ̀gbẹ́ni
Ọ̀gbẹ́ni Mike Ògúnṣínà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àkùjọ mẹ́ta, ó tójọ́ mẹ́ta táwa ríra. Mo mọ̀ pé ojoojúmọ́ lẹ̀ ń wá sí orí ètò.
ẹ dábàá ti rí rẹ ní tó pẹ́ ẹ̀kọ́ àti ní.
A ti ka àwọn ìròyìn síwájú. Èyí tó múmú láyà mi náà ni ti àrùn kòrónà, èyí tó ń pọ̀ sí báyìí, tó sì jẹ́ wípé àkókò tá a tún wà yìí tá a ti ń lọ sí àkókò òjò, gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba àpapọ̀ bó ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ká máa ṣọ́ra torí pé wọ́n ní kòkòrò yìí wọ́n máa ń ṣe rùmúrùmú ní níbi tí ó bá tutù, tá a sì mọ̀ pé àkókò tá à ń wọ̀ yìí náà àkókò tó ṣe bẹ́ẹ̀ ni. Kí lẹ rò pé a lè ṣe láti dènà ọwọ́jà kòkòrò yìí báyìí pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí?
Ẹ ṣe. Nǹkan tí a lè ṣe ó pín sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́, nǹkan tí a lè ṣe pín sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́, nǹkan tí àwa gẹ́gẹ́ bí aráàlú tí a lè ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ojúṣe tí ìjọba náà lè ṣe láti rí i pé a dènà adẹ́gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19.
Ìjọba ẹ̀ṣẹ́.
Alákọ̀ọ́kọ́, ohun tí àwa aráàlú lè ṣe ni pé káwa náà tẹ̀lé ìlànà àti òfin tí wọ́n ti là sílẹ̀ fún ìdènà ìtànkálẹ̀ àrùn kòrónà yìí. Mo mọ̀ pé a máa sọ dáadáa lórí ètò yìí pé tí wàhálà bá ti ṣẹlẹ̀, tí àjàkálẹ̀ àrùn bá ti ṣẹlẹ̀, náà ń pè ní pandemic, tó bá ti ṣẹlẹ̀, nǹkan méjì ló máa ń pa àwọn èèyàn. Alákọ̀ọ́kọ́, àìmọ̀kan, ignorance. Ignorance. Ìgbà Ebola, àwọn kan fi iyọ̀ wẹ̀, wọ́n fi iyọ̀ sínú omi, ignorance.
Ọ̀gbẹ́ni Michael Òṣìnà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fọwọ́ àtọmọdé ilẹ̀ Nàìjíríà dókè lọ.
Ẹlẹ́ẹ̀kejì,
Since dem born me, I don ready for live sport. Na Messi right leg I wan see how e go use knack ball enter net on top La Liga. I fit touch light Ronaldo aka Ororo celebrating hat-trick on top Serie A. Na me go dey flenjo as I dey watch Premier League as e dey happen. Sweet wrestling wey go dey totori my belle for WWE. All the passion, the excitement, the drama. Oh boy, the wait don finish oh! Live sports don return to GoTV. Reconnect to GoTV Max to enjoy all the live football action wey dey on top La Liga, Serie A, the Premier League and WWE live on SuperSport. Buy your GoTV decoder now for only 9,200 naira and enjoy 1 month free GoTV Max subscription. GoTV, live it, love it.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la.
Ẹ káàbọ̀ padà, ẹ má bínú, ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò náà la ṣe ń ké sí yín wípé kẹ́ ẹ gbé gbogbo àwọn tí ẹ̀ ń tà, ẹ gbé wá, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan.
ẹ ṣe ń sọ pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ àbí àjàkálẹ̀ àrùn àbí nǹkan tó máa ń sábà pa àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà, kì í ṣe àrùn yẹn gangan fúnra ẹ o, àìmọ̀kan. Bí ìgbà Ebola táwọn èèyàn lọ ń fi iyọ̀ wẹ̀. Ibi tí mo wà ń gbà yẹn, wọ́n pè mí, mọ́ èmi pè mí pé lọ búyọ̀ kó fi kí ló dé.
Àìmọ̀kànmọ̀kàn.
Ẹlẹ́ẹ̀kejì ni yàtọ̀ sí àìmọ̀kan, ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀rù, fear and ignorance. Ẹ̀rù ló máa ń sábà pa àwọn èèyàn. Ẹ̀rù dẹ̀ lè fa ẹ̀jẹ̀ ríru. Tí àwọn bá dẹ̀ sí ẹ̀jẹ̀ ríru, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ àwọn aráàlú pé gbogbo ìlànà ṣẹ́rí kòrónà kìí fò mọ́ èèyàn o, rárá, kìí ṣàfòmọ́, kìí fò mọ́ èèyàn rárá. Èèyàn lèèyàn máa ń pe kòrónà pé kòrónà máa bọ̀, mo fẹ́ ọ. Fún àpẹẹrẹ, tẹ́ ẹ bá ti tẹ̀lé àwọn ìlànà tí ìjọba là kalẹ̀ náà fún ìdènà àrùn kòrónà yìí, kò sí béèyàn.
Nígbà téèyàn bá ti ṣí náà lẹ̀ fún
Ẹ wò, wọ́n ní kẹ́ mọ́ bọ̀yàn lọ́wọ́ báyìí fún àsìkò, ẹ mọ́ bọ̀yàn lọ́wọ́, ẹ mọ́ juwọ́, pé dandan ní kẹ́ fi
àmọ́ juwọ́ tàbí ká tẹríba tó èyí táyọ̀ ṣàlàáfíà ló wà o.
Àlàáfíà ni o.
dandan ní kẹ́ fọwọ́ kanra yín, ẹ lu ẹsẹ̀, ẹ fẹsẹ̀ kíra yín, ẹ fẹsẹ̀ kan ẹsẹ̀, tàbí kẹ́ fi gúnwọ́, kẹ́ fi kanra yín.
Ká fi ìgúnwọ́ ká fi kanra wa.
Ẹlẹ́kejì ni pé ẹ máa lo ìbomú ní gbogbo ìgbà. Mo kàn sí ẹ̀mọ́ ẹnìkan ní ìsìn tó sọ pé inú ilé ni o, kẹ́ tó wọnú ìlú ilé ẹ gbọ́dọ̀ lo ìbomú yín.
Ìbòmú
Àìló kò sí
Tẹ̀ lé
láyè
kójọ́mọ́ ẹ̀
wọlé.
péyàn wọlé.
ò ní wọlé. Ẹ jẹ́ ká náà máa lo ìbomú wa ní gbogbo ìgbà, ká máa sún ní
Ìwọ̀n ẹsẹ̀ 6.
ìwọ̀n ẹsẹ̀ 3, 3 2 meters social distance, physical distance rather, pé a má sún mọ́ra wa jù, ká máa sá fún bí tí èrò bá ti pọ̀.
Kò sí ìfarakínra lásìkò yìí.
Kò sí ìfarakínra rárá rárá lásìkò yìí, rárá rárá. Bóyá ní ilé ìjọsìn ni o, àbí ẹ ṣáà tí ojúṣe ìjọba ni pé káwọn náà gbé ìgbésẹ̀ láti rí i pé alákọ̀ọ́kọ́ wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn èèyàn lórí ọ̀rọ̀ kòrónà yìí.
Lọ́nà wo? Lọ́nà wo tún ni wọ́n tún fẹ́ fi sòótọ́?
Kán sọ òótọ́ ọ̀rọ̀,
Àwọn tó mú wọn sọ jáde.
kán sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn èèyàn, ká má fi ẹ̀kọ́ tọ́nà sọ́bẹ̀ fún wa, ká má pe ààfin lóyìnbó fún wa, kán sọ òótọ́ ọ̀rọ̀ fún wa lórí kòrónà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Àwa èèyàn àwa tẹ̀lé, àwa èèyàn á tẹ̀lé ìlànà tó yẹ ká tẹ̀lé.
Òótọ́ ọ̀rọ̀ wo la tún fẹ́ gbọ́ lórí kòrónà báyìí? Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà.
Àwọn ìjọba náà káwọn sọ òótọ́ ọ̀rọ̀ fún wa lórí kòrónà. Ẹlẹ́ẹ̀kejì ìdíṣe tiwọn ni pé kí wọ́n má sinmi ìlanilọ́yẹ̀ tó tọ́. Fún àpẹẹrẹ ìsìn, oògùn dextrasotron tí àjọ WHO wọ́n nígbà àwọn UK ti lò, wọ́n dẹ̀ rí i pé ó ṣiṣẹ́ dáadáa fún àwọn tí corona ti mú dáadáa tó ti wọ̀ wọ́n lára, critically ill. Wọ́n ti lò, wọ́n dẹ̀ rí i pé àwọn dẹ̀gbẹ́ iṣẹ́ fún wọn. Wọ́n ti ní ká máa lò káàkiri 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 nísìn kan jẹ́ ká mọ̀ bóyá a máa lò ní
Ṣẹ́ni tí ò bá wá ṣe àyẹ̀wò tí ò mọ̀ pé òun ní, ṣé yóò tún wá lọ gbérò ògùn? Ẹ rántí pé ńgbà tí kìíní iṣẹ́ bẹ̀rẹ̀, orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn ti ṣàwárí chloroquine nígbà náà.
hydroxychloroquine.
Ńgbà tẹ bá dé gbogbo ilé ìtajà oògùn, ẹ lè bá kankan bẹ̀ mọ́, ti kó tán.
Wọ́n ti rà tán lóní àtẹnu.
Àtẹni tí ó rí fọ́ nǹkan kan tí ẹ̀ ṣẹ́ lómi, wọ́n kàn ń gbé mu ni pé ó dènà ẹ̀.
Ẹ mọ ohun tí mo sọ nípa àìmọ̀kan àti ẹ̀rù nìyẹn. Nígbà tó ní àmì tó fara pẹ́, tó tí ì ṣàyẹ̀wò, tó ti lóra hydroxychloroquine, ṣe rí àṣìlò oògùn ńgbà míì wàhálà tún ni o.
Tó fara pẹ́, tó tiẹ̀ tí àyẹ̀wò, tó ò ṣe àyẹ̀wò gan.
Ṣàwọn aráàlú àṣìlò oògùn, àwọn ní vitamin C ṣiṣẹ́, kásálà vitamin C ẹ̀ wàhálà làdá fún fàgbọ́ ara wa o.
Wọ́n máa dààmú.
Chloroquine ká tún máa dààmú ẹ̀yẹn náà ò dáa o. So ohun tá a lè ṣe ni pé tí ìjọba bá tẹ̀lé àwọn náà mọ́tò ẹ̀kan ṣe ìlanilọ́yẹ̀ fún aráàlú, ẹ má parọ́ fún aráàlú. Then ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì ní gbàgbọ́ pé kòró àrùn olówó ni tàbí àrùn àwọn gómìnà.
Tí wọ́n gbà pé kòró yìí wà rárá.
Ẹ wo bí mo ṣe máa ń sọ, kòró wà o, kòró wà dáadáa,
Ẹni tó mú ló mọ̀.
Ẹni tó kàn ló
kòró wà o. Bóyá torí pé àwọn èèyàn ò fẹ́ ìtìjú tàbí kí wọ́n máa yà wọ́n sọ́tọ̀ náà kì í fi sọ̀rọ̀ pé kòró wà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dàbí ẹni pé ààrí fún ọjọ́ mẹ́ta, mẹ́rin, mẹ́rin, márùn-ún, tó dàbí ẹni pé àwọn sọ pé lockdown ni, bóyá wọ́n ti ní kán isolate sínú ilé wọn ni o.
tá a mọ̀.
Dáàmọ̀ kòró wà o, kòró wà o. Tí màá tún sọ ni pé ara ojúṣe ìjọba ní dídènà àrùn ìtànkálẹ̀ àrùn ní ìbáṣepọ̀, ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti rí pé gbogbo ìlànà ìjọba pátápátápátá ni wọ́n ń tẹ̀lé. Fún àpẹẹrẹ, interstate lockdown, ẹ má lọ láti ìlú kan sí ìlú kejì. Ṣe mọ̀ pé kínní ó dàbí ẹni pé sàkámàǹjẹ ni àwọn èèyàn ń lọ, àwọn èèyàn ń lọ, ẹ̀kan fún àwọn ọlọ́pàá lówó sí ni, àwọn ọlọ́pàá kan lọ rán sí, ẹ̀kan fún wọn lówó sí, owó tí wọ́n kàn pọ̀ sí ni.
Wọ́n ń lọ káàkiri. Wọ́n rìnrìn àjò, wọ́n lọ, wọ́n dé.
Torí ètò àfi gba múrí 5 gbà kan ní ìsìn, àpò 2.5 ní ₦500 ní ìsìn, wọ́n ti lówó lọ́wọ́.
Ó ti léwó.
So tó bá gbà lọ́wọ́ ọkọ̀ ogun lójúmọ́, ẹ̀wọ̀n etí yìí ò jẹ́.
Ó léwó sí i.
So kí àwọn náà rí pé ìbáṣepọ̀ tó dán mọ́rán àti àgbọ́yé ó wà láàrin àwọn tí wọ́n máa lò fún enforcement láti rí pé ìlànà àwọn èèyàn ń tẹ̀lé. Ní ìgbà míì tí ìjọba ò bá fọwọ́ líle mú àwọn èèyàn, àkínṣe ohun tó tọ́.
Ẹ ṣé, Ọ̀gbẹ́ni Michael Okushina. Nípa ọ̀rọ̀ ilé tí wọ́n wó tó mójú ilé tí iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè Ghana, òní mo fẹ́ sọ mọ́ pé ọ̀rọ̀ tí ń jẹyọ lórí ẹ̀ láti ọjọ́ ajé Monday wá, àmọ́ mo fẹ́ ká fi ojú mi wò, ojú tí mo fẹ́ ká fi wò náà ni pé nínú ìròyìn kan tí mo kà, àwọn kan sọ yìí pé ṣé kìí ṣe pé ìgbà tó jẹ́ pé ó nǹkan báyìí, irú nǹkan tó fẹ́ jọ nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè South Africa, tí àwọn ọmọ ìlú ọ̀hún tí wọ́n ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè wa báṣubàṣu, òun náà ló tún fáwọn ọmọ orílẹ̀-èdè Ghana láti tún mọ́ tẹ̀ wá mọ́lẹ̀. Wọ́n sì sọ pé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ ní àfàìmọ̀ ni kó mọ̀ kẹ sáré.
Lọ́mọ kẹtọ sáré
Òṣèbùnmi, kí ṣé kìí ṣe pé a ti dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí nípa ìbálòpọ̀ orílẹ̀-èdè kan sí ìmíì?
sí orílẹ̀-èdè mìíràn.
Ṣé bí ó ṣe yẹ ká bára wa lò láti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì, kí ni ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú wọn? Ǹjẹ́ ó mẹ́hẹ̀ ni? Bó ló ṣe yá ṣe tá a ṣe tí gbogbo ẹ̀ fi rí báyìí?
Ẹ ṣe. Lánàá mo sọ pé nígbà tá a wà ní iléèwé gíga oníwèé mẹ́fà, ń kọ́ wa ní foreign policy nínú ẹ̀kọ́ ìjọba, government. Wọ́n sọ fún wa pé ilẹ̀ adúláwọ̀, Áfíríkà, òun ní gbùngbùn foreign policy Nàìjíríà. So àwa dàbí bọ̀dá, bíi bàbá fún àwọn orílẹ̀-èdè tó kù ní ilẹ̀ adúláwọ̀.
Ilẹ̀ adúláwọ̀ ni.
Wọ́n rí wa bíi big brother, bíi pé gbogbo nǹkan lẹ́gbọ́n wa gbà ṣẹlẹ̀ pé àgbà dẹ̀ máa ń gbà ní ẹ̀gbọ́n máa ń gbà rí fín, wọ́n máa ń gbà tìjú.
Ẹ̀gbọ́n àgbà.
Èmi náà ti sọ sí pé a gbọ́dọ̀ jókòó láti bára wa sọ̀rọ̀ pé bá a ṣe ń ṣe ìbáṣepọ̀ pọ̀ láwọn orílẹ̀-èdè tó kù, ẹ jẹ́ ká rò ṣó pé wa àbí kò pé wa.
Àtàn ni wọ́n nù.
Bó ṣe wà, ẹ̀yin náà wò Ghana must go. Nígbà táwọn Ghana bá ń sọ pé táwọn náà ń wo, wọ́n wo ẹ dábàdàn àríwí sí ọ̀hún, wọ́n ní ọba kan ló nílẹ̀, ọba wa kó àwọn èèyàn láti wá wó ilé Nigerian High Commission.
Tí nǹkan ṣẹlẹ̀ títí
Ṣẹ̀dẹ̀ rí pé yàtọ̀ sí gíní yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà ní Ghana tani wọ́n ṣẹ̀ṣẹ̀ kan bóyá ẹ̀ṣẹ̀ tó kó lọ fún ọdún 10 àbí ọdún 5, wọ́n kàn gbọ́n ni wá ọdún máa lọ 20 ọdún, máa lọ 50 ọdún.
ní wọ́n fi wọ́n á fi kún un gbọ̀nàgbọ̀nà ni.
Ṣẹ̀dẹ̀ rí àwọn kinní wọn, ẹ wò ọ̀pọ̀lọpọ̀ báyìí báyìí báyìí. Níbi ọdún tó kọjá ni mo ti ń gbọ́ pé mo ti ń kà ní ìròyìn, ni mo ti ń rí àwọn ìwádìí kọ̀ọ̀kan táwọn èèyàn ń ṣe pé àwọn ọmọ Ghana wọ́n ti ilé iṣẹ́ àwọn Nàìjíríà bí kò ní àwọn tí ń tàjù ọmọ Nàìjíríà lọ sí ilé iṣẹ́ ẹ, lọ ti ṣọ́ọ̀bù ẹ, lọ ṣe kinní kan. Ṣé bí ti South Africa bó ṣe bẹ̀rẹ̀ náà lélẹ̀ ẹ so ó kàn yà mí lẹ́nu.
Àwọn oníṣẹ́ kìí ṣe pé torí àárín kankan ṣe sí ti South
Ṣé ẹ rí,
South Africa.
Africa náà tún ṣe ṣe lè.
mo sọ kankan lánàá pé ṣé ẹ rí kíní wàhálà àti ẹ̀bi àwọn adarí wa ni. Nígbà tí ààrẹ Goodluck Jonathan tí wọ́n jẹ́ ààrẹ Nàìjíríà, ní ọjọ́ kan, orílẹ̀ South Africa wọ́n rán ọmọ èèyàn 25, 25 ọmọ Nàìjíríà ni wọ́n rán wálé, ni wọ́n deport. Nígbà tí ààrẹ tiwa náà máa gbé kò sí ẹ bá wọn sọ̀rọ̀, wọn náà kàn wá àwọn ọmọ South Africa tó wà níbí ní ẹ̀nà ìmọ̀ lọ́lọ́ yín, àwọn iléeṣẹ́ wọn, àwọn iléeṣẹ́ tiwọn náà gbogbo méjì ti pa láàárín 24 hours, ọjọ́ kan, ọjọ́ kan, kíákíá náà bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹjọ́ má bínú ọ̀gá, kí la gbé kílẹ̀ jù, ó ti tó báyẹn.
Tọ́ dáadáa lọ́dọ̀ ó di do àdúyù.
Ó tọ̀ bẹ́ẹ̀ ni pé tí àwa náà bá bẹ̀rẹ̀ sí ní sọ pé dandan dandan àfẹ́, torí pé ẹ̀mí àwọn Nàìjíríà, àbíkọ́ sọ pé ìgbésí ayé Nàìjíríà kò jọ wọn, kò jọ àwọn adarí wa lójú ni.
Lójú.
Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ìgbà Barack Obama, ààrẹ ìgbà kan náà ilẹ̀ Amẹ́ríkà, wọ́n sọ pé àwọn lè fi gbogbo àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà wá ọmọ Amẹ́ríkà kan tó bá sọnù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So ṣé orílẹ̀-èdè yìí, ṣé ààrẹ tiwa lè sọ dáadáa pẹ̀lú ìgboyà pé kò sí ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀ kankan ní àgbáyé yìí táwọn lè dáhùn fún? So ṣe rí tẹ̀lé rí tábà ti ta adarí ẹni lọ́pọ̀ nígbà míì ẹ̀ ń ra lọ́wọ́ mọ́.
Àlè ríra lọ́wọ́n.
Tí ààrẹ wa náà bá lọ sí òkè òkun, báwo lọ́wọ́ ṣe sọ̀rọ̀ ọmọ Nàìjíríà? Ẹ̀kọ́ àwọn sọ pé àwọn ọmọ ọ̀dọ́ Nàìjíríà pọ̀ lẹ́ni wọn.
Wọ́n ní kí wọ́n láṣìwí òtá òsì kan gbà náà.
Tẹ́ ẹ bá jáde náà gbà mí, kí ni opinion, perception, ìròrí tí àwọn èèyàn ní sí Nàìjíríà nípa àwọn adarí wa? Àṣẹ ibi tí wọ́n ti ṣẹlẹ̀ gangan gangan nìyẹn o. Àwọn tó jẹ́ pé wọn ò tó pínlẹ̀ Ọ̀ṣun, wọn ò tó pínlẹ̀ Oǹdó, wọn ò tó pínlẹ̀ kí wọn ò tó bá yẹ sà káwọn náà Congo náà sọ pé kó gbàtà ìlú Congo náà bá ní àwọn náà fura pápá sí wa Congo.
Àbí Bayelsa.
Ọlọ́run ṣàánú wa.
Ṣé adarí wa ló fẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀yin náà ti sọ síwájú, ẹni àgbà, ẹ̀gbọ́n àgbà ni wá, ara wa gbàgbàkúgbà.
Ẹ wo ṣe rí àgbà àṣàgbàmọ́, àṣẹgbọ́mọ́, àṣẹmọ́, àṣẹgbọ́n, àṣẹgbọ́n, àṣẹgbọ́mọ́, àṣemọ́, àṣemọ́.
Àgbà yóò rárá gbà mọ́.
Ká jókòó, mo ti bínú o.
Ọ̀gbẹ́ni Michael ti bínú.
Ká jókòó, ká bára wa sọ̀rọ̀ pé kíní ìṣó pé wa àbí kò pé wa.
Bí ò bá ti wá pé wa ń kọ́, oníkálukú kẹwò ẹ̀ lọ́wọ́.
Nígbà tí akẹ́kọ̀ọ́ bá tiẹ̀ lọ ni, nígbà tí orílẹ̀-èdè Seychelles, ara àwọn orílẹ̀ tó wà nílẹ̀ Áfíríkà ni wọ́n visa free, wọ́n lè lọ sí orílẹ̀-èdè míì 14 14 láì gba visa, láì ṣe wà láàárín nà kankan.
Láì gbàwé àṣẹ àìrìnà, ìwé àṣẹ ìrìnà.
Tẹ́ bá rí àwọn orílẹ̀-èdè tí visa àwọn tó dáa jù nílẹ̀ adúláwọ̀, kò sórí kó wa ní first to 10.
Kò sí Nàìjíríà tí visa wọn dájú tó máa wọ àwọn èèyàn wa. Kò sí Nàìjíríà first to 10. Àwa dẹ̀ ní ẹ̀gbọ́n àgbà ẹ kán gbẹ̀gbọ́n wọn lọ àfẹ́gbọ́n mọ́ orílẹ̀-èdè tiwa bí báwọn èèyàn bá ṣe dá bẹ́ẹ̀ àwọn èèyàn ṣọ̀lá láàfíà tó ní máa fìtínà tí wọn ní àwọn ìlú míì ní ká máa rò báyìí.
Ẹ̀gbọ́n. Ẹ ṣeun.
Mo ka ìròyìn kan tó ní ṣe pẹ̀lú làásìgbò tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Edo àtàwọn ẹgbẹ́ òṣèlú míì.
APC.
Ẹni tóun ti kọ́kọ́ jẹ́ olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Edo lábẹ́ ẹgbẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, Kenneth Imansuangbon, ó ní láyé òun ò lè juwọ́lẹ̀ fún Obaseki o, pé Obaseki gan ó ń tanra rẹ̀ ní pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí.
Má sọ̀rọ̀.
Ojú wo lẹ́yìn fi wọlé?
Ẹ kò sí wàhálà. Ẹ mọ̀ pé ohun tí mo fẹ́ràn ìjọba ara wa ni pé ọ̀fẹ́ lohùn nígbà míì nídìí òṣèlú, ọ̀fẹ́ lohùn. Ẹ lè ẹ lo bó ṣe wù ẹ́, o lè
Ló bó ṣe wù ẹ́.
Talk is
sọ̀rọ̀, ẹ lè sanwó fún mọ̀dẹ̀lá iṣẹ́ akọ̀ròyìn, ó iṣẹ́ tó dáa ni. Tó bá ti lẹ́yìn ò ṣe ariwo dáadáa.
Ẹ̀yin wí, ẹ̀yin wí.
So ẹ n tó ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé òní ni ọjọ́ 25 ní oṣù kẹfà, òní ni wọ́n máa ṣe ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú PDP láti fa ọmọ oyè tí ó díje gómìnà nínú ẹgbẹ́ òṣèlú wọn kalẹ̀
Bẹ́ẹ̀ni, nípínlẹ̀ Edo.
nípínlẹ̀ Ẹdó. Ẹni kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀, àmọ́ lẹ́yìn ìdìbò wọn lónìí á mọ̀
Òótọ́ ni
ọ̀rọ̀ náà múlẹ̀ àbí kò múlẹ̀.
bóyá máa sọ ọ̀gbọ̀n, bóyá ọmọ tó sọ àbí kò mọ tó sọ. Wọn ó dìbò níjọba ara wa, yẹn lè sọ̀rọ̀. Mo rántí ìgbà kan mi ẹnìkan tí mo fẹ́ dárúkọ, nígbà tá a dìbò ààrẹ, ẹni sọ pé tóun àti Muhammadu Buhari táwọn bá ti lọ díje ní ìbò abẹ́lé APC, òun á na Muhammadu Buhari lónìí.
Gbàdọ̀
Àmì ìjẹ̀gbórúkọ wọn gan.
ó ti di tán.
àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Ìròyìn tó ṣì wà lọ́wọ́ tèmi olóní àwọn agbébọn dẹ̀mí èèyàn méjì légbodò, àwọn àgbẹ̀ mẹ́rin farapa yánnayànna nínú ìkọlù tó wáyé nípínlẹ̀ Plateau. Àwọn agbègbè Agari níjọba ìbílẹ̀ Barkin Ladi nípínlẹ̀ Plateau tuntun wà nínú ìpòrúurú ọkàn àti ọ̀fọ̀ báyìí bí àwọn agbébọn tí wọ́n fura sí bíi Fúlàní darandaran ṣe ya bo agbègbè náà tí wọ́n sì dẹ́mi èèyàn méjì légbodò. Kódà àgbẹ̀ mẹ́rin farapa yánnayànna nínú ìkọlù ọ̀hún. Ẹnìkan lágbègbè náà jẹ́ kó di mímọ̀ pé ní nǹkan bíi aago 10 àárọ̀ tí ojú ti mọ́ dáadáa táwọn àgbẹ̀ ọ̀hún sì ti wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ń roko ní ìkọlù burúkú yìí wáyé. Wọ́n ní àwọn afurasí agbébọn yìí tí wọ́n jẹ́ mẹ́jọ níye ṣàdédé kọlù àwọn àgbẹ̀ náà tó roko lọ́wọ́ nínú oko wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako. Àwọn àgbẹ̀ yìí faragbá ọta ìbọn, àwọn mìíràn sì kú ní ilé ìwòsàn tí wọ́n súré gbé wọn lọ. Kódà wọ́n ti sin wọ́n ní ìlànà ẹ̀sìn wọn. Aṣáájú agbègbè kan níjọba ìbílẹ̀ Barkin Ladi nípínlẹ̀ Jos, Da Pwajok Simon, wá ké sí ìjọba ìpínlẹ̀ náà àti ìjọba àpapọ̀ láti dákun dábọ̀ kó gbà wọ́n. Olóyè Simon ní ìkọlù sáwọn agbègbè yìí ní àwọn ìjọba ìbílẹ̀ náà ti wá ń di lemọ́lemọ́ báyìí o. Kódà ó ní ó ti dàbí ẹni wípé ojoojúmọ́ làwọn afurasí ọ̀daràn yìí ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ní agbègbè náà.
Jẹ́ kémi náà sáré mú ìròyìn ilé ìwà èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tí a ní àyín lánàá. Wọ́n ní àwọn ẹni bíi fàpòsùn, àwọn ẹni bíi tí ń pọnmọ reléèwẹ̀, wọ́n ní wọ́n tún dá ẹ̀mí arábìnrin kan légbodò, ẹni ọdún 42, òun náà ni wọ́n tún dá ẹ̀mí rẹ̀ légbodò lánàá o ní agbègbè Ṣáṣá ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìlú Ìbàdàn tí a ní àyín. Arábìnrin yìí òun náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣayọ̀ Fágbèmí, ẹni tí wọ́n sọ yìí pé ṣé ni ó ń fọ abọ́ ní iwájú ilé wọn tó wà ní ìrònà Àjíbádé ní agbègbè Ṣáṣá ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Wọ́n ní arábìnrin òun náà ni ó fi gbé ta ò nígbà tí àwọn ẹni bí fàpòsò tí ń pọnmọ relé ìwé kọlù, àmọ́ kí ọkọ rẹ̀ tó jáde ni wọ́n ní ariwo ọkọ rẹ̀ náà ló fi sẹ́nu kọ́kọ́ rẹ̀ tó jáde, àwọn ẹni bèé wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n ti sá lọ ní ọkọ bá rí ìyàwó rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Àmọ́ kí wọ́n tó gbé Olúṣayọ̀ Fágbèmí délé ìwòsàn, wọ́n ní aṣọ òbọ́mọyẹmọ́ ọmọyẹ ti rìn ọjà, Olúṣayọ̀ Fágbèmí ó ti kú o. Wọ́n ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé pé Olúṣayọ̀ Fágbèmí òun náà ni ó jẹ́ èèyàn ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n pa ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé yìí ní àárín ọ̀sẹ̀ 5, láàrin ọ̀sẹ̀ 3 síra wọn. Wọ́n ní ẹni àkọ́kọ́ tí wọ́n pa níjọba ìbílẹ̀ Akínyẹlé òun náà ní Barakat Bello, ẹni ẹ̀kejì ní Grace Oshiago. Wọ́n ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, Azizat Somuyiwa òun náà wà ń bẹ̀ o, àti Mujib Tèmísíríù òun náà wà ń bẹ̀, tí gbogbo wọn sì jẹ́ márùn-ún tí wọ́n pa ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Wọ́n ní wọ́n kàn sí ẹni tó jẹ́ alárinà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Olúgbénga Fádèyé. Ó sọ̀rọ̀ pé òótọ́ ni ọ̀rọ̀ náà, pé àwọn sì ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ìròyìn tí mo kà tán yìí ó bà nínú jẹ́ gbà.
Ó bani lọ́kàn jẹ́ púpọ̀.
Ẹlẹ́ẹ̀karùn-ún rèé. Àwọn ọlọ́pàá sì sọ pé àwọn ń wá wọn náà ní láti ìgbà tán ti pa ẹni àkọ́kọ́ Barakat, wọ́n wá wọn, Azizat, wọ́n wá wọn, Oshiago, wọ́n wá wọn, Tirimisiyu, wọ́n wá wọn, ìyá tó tún pa lánàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣayọ̀, wọ́n sì ń wá wọn.
Tírímìsì kékeré Olúṣayọ̀.
Ọgbọ́n wo la fẹ́ ta sí?
Ẹ jẹ́ kí n tún wá fi eléyìí ṣé lè yóò jẹ́ ìpèníjà fún pàápàá ìjọba ìbílẹ̀ Akínyẹlé yìí náà ní báríkì ológun wa?
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé kò jẹ́ ìpèníjà fún àwọn àjọ aláàbò nípìnlẹ̀ yìí?
Ara àwọn àgọ́ ọlọ́pàá tí ó dáńtọ́ jù ní ìpínlẹ̀ wa yìí náà, district headquarters ní ilé iṣẹ́ ọlọ́pàá tọjọ́ wa, Ọjọ́ police station. A ní báràkì ológun bẹ̀, a ní ọ̀pọ̀lọpọ̀, kódà ìjọba ìbílẹ̀ mẹ́ta ló wà ńbẹ̀, ìjọba ìdàgbàsókè méjì àti ìjọba ìbílẹ̀ kan. Mo fẹ́ bẹ̀ àwọn ìjọba pé kàn jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí à ń pè lówó ni ó ti láronú.
Ó láronú o.
Ó dàbí ẹni pé kì í ṣe nǹkan tá a rò pé àwọn afipábánilòpọ̀ ni mo, ó dàbí ẹni pé àwọn afiniṣètùtù ọ̀la, ó dàbí ẹni pé àwọn ni wọ́n, ó dàbí ẹni pé àwọn ni wọ́n wà ní àdúgbò
Àfiniṣètùtù ọ̀la olóbi ẹ̀dá.
Wọ́n wà nídìí ẹ̀ báyìí.
yìí. So ó ti tó kí gbogbo wa ká wò. Dẹ́ni tó máa tún fi kún ni pé àwa aráàlú, iṣẹ́ pọ̀ lọ́rùn wa, iṣẹ́ pọ̀ gan lọ́rùn wa. Ní ìlú tí aboyún bá ti kó tọ̀lẹ̀tọ̀lẹ̀, àwọn àgbà ìlú yẹn ò kì í sùn àtúnṣunra o. Iṣẹ́ pọ̀ gan lọ́rùn wa. A gbọ́dọ̀ rí i pé wọ́n sọ pé atẹ́gùn tó ń fẹ́ tó kaṣọ.
Tó ń gbólógì kó yẹ̀ fún mọ́ ṣàfihàn.
Mo fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run, àwọn táwa ní àjọba ìbílẹ̀, ojú ni alákànfin ń ṣọrí. Tá bá ti ráwọn tá a mọ̀ tàbí tí ọ̀nà wọn ò pé tàbí tí ọ̀nà wọn ò tọ́, ẹ̀já yẹn tètè fà wọ́n lẹ̀,
Tí ìṣe àti ìṣesí wọn tó mú fura dání.
ká tètè fà wọ́n. Ẹ má dúró de ọlọ́pàá rárá, ẹ má dúró dè wọ́n. Ẹ lè pé 615, wọ́n dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tàbí tẹ́yìn náà bá mọ nọ́mbà ọlọ́pàá mi, ẹ pè wọ́n pé ẹni ládùúgbò wa ní tá à ń rí yìí kò jọ ní tá a mọ̀ o,
A rí báyìí o.
Kì í ṣe ará àdúgbò yìí.
ọkọ̀ yìí àdọ́kọ̀ ìmọ̀ o, tí irú nǹkan bí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ máa fi ṣeré mọ́.
Kájọyè ojú lalákàn fi sọ́rí.
Ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ wá àwa aráàlú, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti gbógun ti wàhálà yìí.
Torí ẹ já kọ̀ sáwọn ará ilé náà.
Ẹ ṣé.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ
Hello, ẹ
Hello, sir.
káàárọ̀,
káàárọ̀ sir. Yes sir.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
ẹ kú ètò.
Yes, sir.
Yes sir.
Orúkọ mi ni Táyé Tàdúrà láti ìlú Ògbómọ̀ṣọ́ ní Àpàtẹ́mọ́táwò.
Yes sir. Kí lẹ fẹ́ bá?
Sẹ́rí ohun kí ẹ kú ètò, Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmín.
Sẹ́rí ìjọba Akínyẹlé yẹn, ó yẹ kí wọ́n wà kan sí síbi ibẹ̀ yẹn. Wọ́n tó wá dé pé Akínyẹlé yẹn nìkan náà ni wọ́n ti ń pààyàn time to time tí wọn àti ìrìn kankan sí sí. Ẹ dàkún jọ ó dé àwọn agbófinró wa, wọ́n yẹ kí wọ́n bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀ gan. Àwọn táwọn iṣẹ́ lábẹ́ ẹ̀ kó wọ́n mú wọn. Ó ti ń pọ̀ jù. Sáfẹ́pọ̀ yóò tètè jẹ́ ni. Ọlọ́mọdé kó bàjẹ́ o.
Àmín, àmín.
Àmì o.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ẹ kó ètò.
Ẹ ṣé àdúpẹ́ o.
Àmì, ẹ ṣeun.
08055009850 òun náà ní nọ́mbà tí ẹ ó fi láǹfààní láti dá sí ètò ní àárọ̀ yìí.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti tẹ́ tí ń pè wá sà.
Ẹ káàárọ̀ sir.
Haruna ló sọ̀rọ̀ látòdòrò Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣé sà, ẹ káàárọ̀.
Gbàgbọ́ kò ní bàjẹ́ fún ẹ kó ètò.
Àmì o.
Àmín, àmín.
Ètò mi fẹ́ dá sí ni tọ̀rọ̀ skul tí wọ́n ní wọ́n fẹ́ ṣí sílẹ̀.
Yes sà.
Kí wọ́n dákun kí wọ́n bá wa ṣe nǹkan tó nítumọ̀ kó tó di pé àwọn ọmọ yìí padà sí skul. Ọlọ́ọ̀bá yọ̀rùn lédè wa lọ́wọ́ o.
Àmì o.
Ẹ kó ètò ẹ̀mí ṣíṣe.
Àmín o. Àmín.
Àmì o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Àmì o.
Onírúurú ètò náà ni ìjọba ti ń gbé kalẹ̀ láti dájú pé ààbò dájú fún àwọn akẹ́kọ̀ọ́ pàápàá jùlọ lásìkò kòrónà yìí.
Kó tó di pé wọ́n ṣe iléèwé. Àwọn náà sì ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ.
08055009850.
Hello.
Hello. Ẹ káàárọ̀ sà o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ yín sà, ibo lẹ ti ń pè wá?
Yes sir.
Ẹgbẹ́ mi ògùdípẹ̀ láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Láti Ṣakí, ẹ káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ nípa ti ààbò náà ni mo ti fẹ́ sọ ìbáṣepọ̀ àti ìjọba Akínyẹlé yẹn.
Yes sir.
Ó dàbẹ̀ ni pé àwọn ọlọ́pàá wọ̀nyẹn ní ìdánilẹ́kọ̀ọ́ wọn ní ètò ní kò yé mi.
Sọ̀rọ̀ pé à ń pààyàn kò tètè bẹ̀rẹ̀ ẹrú ọdún tó ti pa Bọ́lá Ìgè wọn ọ̀rẹ́ ń tọ́pa nìyí. Tó tí wọ́n bá lè tayọ ẹni bẹ́ẹ̀ tí wọn ọ̀rẹ́ ń tọ́pa, àwa mẹ̀kúnnù tí wọ́n kàn pa pàkúta àwọn àtúkọ́ náà dáàbò bò wá. Tó o yẹ kí wọ́n ṣèṣe nílẹ̀ bí ààbò ti àwọn ilẹ̀kùn ní sọ́jọ́ kan nípàdé kan pé kí ló tó máa lu ẹlikópítà láti máa fi kí wọ́n ní Ọ̀yọ́ ṣe òní tó kò sí tó lè fi rà ní. Ọlọ́run dáàbò bò wá o.
Àmín, ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dàbọ̀.
08055009850. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín ìbílẹ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti.
Ẹ kú ojúmọ́ o.
Yes sir, orúkọ yín sà.
Yes sir.
Mo kí àwọn atọ́kùn àti Ọ̀gbẹ́ni Ògúnṣìnà Olóyèdè Agboola lórúkọ mi láti Ẹlẹ́yẹlé.
Yes sir, ń gbọ́ yín sà.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Ṣé ẹ rí, ó ti hàn gbangba gbangba báyìí pé àwọn tó ń fi èèyàn ṣe ètùtù fún ọlà, àwọn ló ń yọ wọ́n lẹ́nu ní Àtìyẹlé.
Owó.
Èyí ló ń gbogbo local government Àtìyẹlé, káwọn NSCDC, àwọn kí náà ń pè wọ́n, àwọn sójà, ọlọ́pàá, joint force kan kóra wọn jọ, kan lọ fẹ́ Akínyẹlé yẹn, kan tẹ̀ yanjú ìṣòro wọn once and for all. Tó bá tẹ̀ jẹ́ pé half àwọn ọlọ́pàá tó wà lọ́wọ́ state ló máa relocate síbẹ̀, kan fọ́ sínú igbó, kan wá wọn jáde. Báwo làwọn péréte bíi mélòó kan tí wọ́n máa yẹ ìgboro Ọ̀yọ́ State lẹ́nu? Ọlọ́run á gbára rẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ ṣe ìjọba náà kò gbọ́ gbogbo àwọn ìmọ̀ràn.
Àmín, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣe, mo sì mọ̀ pé wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀. 08055009850, òun náà ní nọ́mbà tẹ́ fi lè kàn sí wa lórí ètò Elétí Ọ̀fẹ́. Hello.
Ẹ jọ̀ọ́, bá wa sún sẹ́yìn níbi ẹ̀rọ rédíò yín, àgbọ̀ yín rárá.
Ẹ pa
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè wá, ẹ bá wa sún sẹ́yìn kúrò níbi ẹ̀rọ rédíò yín tàbí kẹ́ yí sísàlẹ̀ pátápátá kí.
ẹ jọ tẹ àbí kẹ́ ẹ pa ká lè gbọ́ra wa dáadáa. Hello.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kú ètò.
Yes ma.
Yes ma, orúkọ yín àti tẹ́ tí ń pè wá.
Ọlọ́run ò ní bàjẹ́ òyà àjàlá ló sọ̀rọ̀ látòkè owó dé Ògbómọ̀ṣọ́.
Ẹ káàárọ̀ ma.
Ìyá Àjàlá, yes.
Mo kí Mọ̀kẹ́lì Ògúnṣínà, kò ní ọ̀rẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín.
Àmì ìyá wa o, àmì.
Ọpọlọ yóò ní jọba o.
Àmín.
Àmì o.
Tó ẹ dákun, àrùn kòróyìn tó wá jẹ́ pé dojúmọ́ àgbọn tó dùn wá nú pẹ̀lú rẹ̀. Tó wá jẹ́ pé àfijọ́ ìdí ọ̀bá mọ́ ni ò ní lé sí. Èmi kàn rọ gbogbo wa ní ká jẹ́ agbọ́ràn. Gbogbo ẹlòmíì náà bá ti tún wí wọ́n máa ṣènáwó. Ẹlòmíì náà tún máa lọ ọbẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ agbọ́ràn o.
Ṣùgbọ́n àwọn náà gbọ́ báyìí.
Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun o.
Wọ́n ní ká gbọ́ràn, ká tẹ̀lé àṣẹ àti ìlànà gbogbo láti dènà ọwọ́jà kòkòrò àrùn kòrónà.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ tó ní ti Akínyẹlé ní àwọn tó ń gbìyànjú ètò náírà fẹ́ dá sí.
Yes sir, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
À ń gbọ́ yín.
Orúkọ mi ní Àlàó Ọ̀nàyẹmí
Láti bó sà.
láti Àpáta.
Yes sir, ẹ ṣé àdúpẹ́.
Tẹ̀lé tó ń ṣẹlẹ̀ sí Akínyẹlé ni à ń gbọ́ ni nígbà tí ó bá yá wọ́n tún fọ́n káàkiri Ìbàdàn wa náà tí wọn ò bá tètè bá mójútó.
Ọlọ́run ní járí o.
Tẹ̀rí ẹni tí wọ́n bá mú wọ́n mọ̀ sọ pé bóyá nígbà tí láì mọ àwọn tó jẹ́ àwọn fáńdà wọn, gbogbo wọn ló yẹ kí wọ́n pa pátápátá, torí ìdílé wọn ń bànú, ìdílé kọ̀ọ̀kan wọn ń bànú jẹ́. Ògo ọ̀la ìlú ìdílé míì, ògo ọ̀la orílẹ̀-èdè ni wọ́n ń dẹ́mi wọn légbodò yẹn. Ìdí eléyìí, ẹ dákun torí ìtọ́jú àwọn bá wa sọ fún ìjọba kó bá wa mójútó gidi gan. Ìrọ̀ Ọlọ́run faramọ́ ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ẹ̀jẹ̀ èèyàn títa sílẹ̀ inú Kùránì tó burú jù ni.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ kó wà lù wá.
Àmín.
Ẹ ṣe Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí láti Àpáta, ẹ ṣe wọn.
Ẹ ṣé àdúpẹ́ o. Jẹ́ àkókò tí máa pè wá lẹ́jọ́ báyìí.
Ṣá lè mú kan sí báyìí, Máyọ̀wá, 08055009850.
Ẹjá mú kàn sí ká tó máa lọ.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀ mà o.
Ọmọ tó kẹ́lẹ́ pè látòtú.
Ẹ ṣé mà, ẹ káàárọ̀
Látòtò.
Ẹ káàárọ̀ ma.
mà.
Yes ma. Mo kí Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà.
Yes, wọ́n ń gbọ́ o.
Ẹ káàárọ̀ mà, ẹ ṣeun gan.
Wọ́n ẹnu gbó bí ọwọ́ o.
Àmì mà.
Àmín, àmín,
Àmì o.
Ọlọ́run ní pa wọ́n nílò àkàyè.
àmín.
Àmì o.
Mo kí ẹ̀yin náà.
Ẹ ṣé àdúpẹ́ mà.
Ẹni tẹnu gbó bí ọwọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Àmì o.
Àlékún ọgbọ́n, àlékún màlékún òye Ọlọ́run ó fi fún yín.
àmín.
Àmì o.
Ọ̀rọ̀ lórí kòrónà yìí lèmi fẹ́ sọ̀rọ̀ sí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé ẹ̀ka ìròyìn kan lánàá wípé wọ́n tẹ̀sí wọn, wọ́n sì rí i pé kòrónà wà lára wọn, wọ́n wá ní kí wọ́n máa relé.
Pápápá mọ́mi wa.
Báwo ni kòró ṣe ní pọ̀ sí? Àwọn tí wọ́n lọ sílé, wọ́n fara kíra àtàwọn èèyàn. Ṣé báyìí ló yẹ kí àwọn ìjọba ṣe iṣẹ́ àgbà títí wọ́n kó kalẹ̀?
Ẹ ṣeun, adúpẹ́. A ní láǹfààní láti gba ìpè kankan mọ́ fún tòní. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ti pè wá, tẹ̀ ti dá sí, tẹ̀ fẹ́ pé àmọ́ tẹ̀ ráyè wọlé. Adúpẹ́ àmọ́rírì yẹn àtẹ̀tẹ̀ wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọmi wọ Facebook.
Facebook.
Ẹ ṣeun ṣeun. Ọ̀gbẹ́ni Michael Okṣina, ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣe ìrìn ilé òye pàdé dọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Títí ọ̀la tá a tún máa pàdé lórí ètò Elétí Ọ̀fẹ́ yìí, Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ làwọn tún pàdé.
Bùnmi Elégbèdé lórúkọ tèmi tí mo ní ká fèrè àtayọ̀ ká fi pàdé. Ẹ kú kalẹ̀.
Ẹ o bẹ̀rẹ̀ ọjọ́ rẹ lójoojúmọ́ pẹ̀lú ìṣaralóore malt, mílíkì àti kòkó àti tọ́wọ́ Milo tó ládùn.
From Nestle.
Inú mi ò.
Ṣé ọ̀nà ọ̀fun, àyà tàbí inú rẹ̀ ń gbóná ni? Inú rẹ̀ ń dàrú? Andrews Liver Salt ń gbógun ti inú kíkún àti àyà títa ní wàrà ń ṣẹ̀ṣà. Tí àyípadà kò bá sí lẹ́yìn ọjọ́ 2, lọ rí dókítà rẹ o.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè-Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250. 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Ó dolúworo jìnworo, òkú ajá ò gbọ́dọ̀ gbó, òkú àgbò ò gbọ́dọ̀ kàn, ìràwé tó bá fojú dodò yóò sì ṣègbé. Olùfẹ̀rẹ̀kúfẹ̀ ẹ̀rù la fi ń dábàrà wa, ta ní jẹ́ ntájà ń jùrù. Àmọ̀tẹ́kùn dé, gbogbo oníṣẹ́ ẹbí ẹbí là sẹ́yìn, ẹbí ti pé kú tíyetíye. Olú ọ̀ràn má fọ̀rànkọ̀ràn kọ́ wa lọ́rùn nílẹ̀ kóòtù àjìbí bádìí ẹ bá yé gbẹ̀yìn yóò sì fìkan ṣèdábà. Ilẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ kú ọ̀wọ̀wọ́ ikú yẹ̀wátì girigiri ẹsẹ̀ kò yígi ọlá òkè igba ọkọ igba àdá tí ń bókè dìtẹ̀ òkè náà ni ó borí wọn. Yorùbá dé, Àmọ̀tẹ́kùn dé, gbogbo ẹranko wẹ́wẹ́wẹ́ bìlà.
Rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
The time is 9 o'clock from Oluyole 98.5 FM. Good morning. Here is the Oyo State News. I am Elizabeth Awoku. Oyo State Governor Seyi Makinde has reiterated the government's effort to build a formidable and effective firefighting outfit and provide modern-day equipment to tackle fire disaster in the state. Governor Makinde, who was represented by his deputy, Rauf Olaniyan, stated this at the commissioning of two firefighting trucks for the use of Federal Fire Service in the state. The two firefighting trucks given to the Federal Fire Service in Oyo State was part of the measures put in place by the federal government to prevent fire and other natural disasters in the country.
Governor Seyi Makinde, who spoke through his deputy, Engineer Rauf Olaniyan, said the state government is at advanced stage to procure 5 state-of-the-art firefighting trucks for the state firefighting service, which was recently upgraded to an agency for effective performance. He commended the federal government in its effort at safeguarding life and property and pledged the state government's commitment to support the federal government in its fight against the natural and human disasters. The Federal Ministry of Agriculture and Rural Development has flagged off the distribution of agricultural input to smallholders farmers to reduce the effects of COVID-19 pandemic on agricultural production in Nigeria and avert food scarcity in 2021. The Minister of State for Agriculture and Rural Development, Honorable Mustafa Baba Shehuri, said that the distribution is one of the efforts to work hand in hand with the state government to assist in ensuring food security, economic growth, and job creation in the face of COVID-19 pandemic. The minister also noted that since the smallholders farmers are the most vulnerable, it became imperative for the federal government to support them with agricultural inputs and seedlings to overcome the challenges of COVID-19. BCOS Governor's Office correspondent Olamiposi Ishola, who was at the Moor Plantation at Pata, reports that the secretary to the state government, Mrs. Olubamiwo Adeosun, represented Governor Seyi Makinde at the event. Governor Seyi Makinde commenced the distribution of seedlings to farmers few weeks ago. Now federal government is complements the effort of the state government to avert food scarcity. The Nigeria Labour Congress NLC Oyo State Chairman, Comrade Bayo Titilola Sodo, has emphasized that the state government engaged all stakeholders before considering partial reopening of schools. He said the continuous review of what to put in place before the resumption led to the one-week postponement of the planned reopening. Comrade Bayo Titilola Sodo revealed this while featuring on the BCOS Live Television News and Current Affairs program, AM 120. He noted that the percentage of students expected to resume in various schools is just 1% of total numbers of students in school across the state. Comrade Bayo Titilola Sodo, however, said the postponement is by a week is to give room for adequate preparation and consideration of all the laid down procedure. COVID-19 is real. Please stay safe. That was your Oyo State News is packaged by Eniola Adiaga. I am Elizabeth Awoku. Many thanks for listening. Good morning.
The news.
Ẹ káàárọ̀ o, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá.